Wọ́n pa títí wọ́n pa obìnrin lójú mi bí. Wọ́n pa obìnrin mẹ́fà. Wọ́n dà pa ẹni tí wọ́n pa ní tó 70 something ṣá. Nígbà tí mo wà ń bẹ̀ yẹn, at least wọ́n pa èèyàn 75 ní gbogbo àwọn tí wọ́n pa, because I was 10 years and mo lò on death row kó tó di pọ́n tí wọ́n commute mi sí life imprisonment. Ìyẹn àwa méjì tó kù, because ẹnìkan tó ti kú sí Abẹ́òkúta nù wa. Tí wọ́n bá dẹ̀ ti ń kó wọn jáde bẹ́ẹ̀ on death row tá a wà ńgbà yẹn, ẹ̀ǹkùlé báyìí ní gallows yẹn níbi tí wọ́n ti ń yẹgi fún. Tí wọ́n bá ní wọ́n lọ, wọ́n ní kí wọ́n lọ yẹgi fún, ibẹ̀ náà ti ń yẹgi fún. So ìkan náà wọ́n wá ń bẹ, ó wá ń bẹ nìkejì pé kó má bínú, pé òun mọ̀ pé kò mọ nǹkan kan pa case, but nígbà tó ń kọ́kọ́ ní case kan ṣáájú, òun bá ìyàwó òun sùn, pé nǹkan tó ń fi involve ẹ̀ ni. Wọ́n pa níjọ́ yẹn o. Wọ́n pa níjọ́ yẹn.
Wọ́n pa àwọn méjèèjì.
Wọ́n pa àwọn mẹ́rin tiẹ̀ lóyún. Governor Ọ̀ṣọ́ba pa níjọ́ yẹn tó ń mú wọ gallows tí wọ́n pa. A sì ń fi ọkàn yẹn balẹ̀ pé kọ́kàn wa tiẹ̀ sì balẹ̀. Nígbà tó dọ̀sán, báwọn prison officers ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣọlé ní wọ́n wá kó mẹ́fà again. Wọ́n lọ face music. Tí wọ́n bá náà face music bẹ́ẹ̀, wọ́n lọ face firing squad ni.
Wọ́n á yìnbọn pa
Náà lámàlà bẹ́ẹ̀ ni. Àwọn tó ń bá ti sentence to death ní Ọ̀yọ́ State ń bí, Ọ̀yọ́ State, Ondo State, Ekiti State, Ọ̀ṣun State àti Ogun State, gbogbo wọn náà máa ń kó wá sí, because the only gallows tó wà ní South West, Lagos and Ogun State ló wà. Gallows tí wọ́n ti hang àwọn èèyàn, tí wọ́n ti máa ń so wọ́n rọ̀.
Mo lò 27 years.
Tó pé.
Bẹ́ẹ̀ ni, 27 mo lò.
27 years lèmi náà lò ń bẹ, 27.
Ọdún wo lẹ wọ lẹ dé ọgbà ẹ̀wọ̀n?
1995 ni mo wọnú ọgbà ẹ̀wọ̀n, mo dẹ̀ jáde ní year 2022.
Ẹ̀kọ́ tí mo kọ́ pọ̀. Ibẹ̀ ni àwọn bàbá kan wà, wọ́n pè bàbá Jálágbọ̀n, òun ló ń wa mọ́tò, òun ló ń wa mọ́tò Sina Rambo.
Shina Rambo.
Òun ló, bàbá yẹn ló ń wa mọ́tò fún Sina Rambo. Àti wọ́n sá pọ̀ gidi gan.
Àwọn àti Shina Rambo jọ ń jalè papọ̀.
Àwọn jọ ń jalè papọ̀.
Òun ló máa ń jẹ́ driver.
Òun ló ń jẹ́ òun ló ní Driver.
ọkọ̀ tó bá lọ sí operation.
Òun ni wọ́n máa ń pè bàbá Òṣòfò, ẹ̀ bàbá ẹ̀bà Òṣòfò.
Ẹ̀bà Òṣòfò.
Wẹ̀ bàbá Jálágbọ̀n, kò síbi tí wọn ò ti mọ bàbá yẹn. Ọgbà ẹ̀wọ̀n náà ni bàbá yẹn tó wá, wọ́n wá fi bàbá yẹn lẹ̀, wọ́n tún wá ẹ̀sẹ̀ tó wọ́n case ẹ̀kọ́ ló ń ṣàánú èèyàn ni. Ẹnu ìgbà tí wọ́n máa mú bàbá yẹn padà báyìí, bàbá yẹn ò ṣe nǹkan kan, ṣùgbọ́n ìwà tó ti wù síwájú.
Even gan, mo lọ́ọ̀yà tí mo gbà orí case yẹn náà ni lọ́ọ̀yà yẹn, lọ́ọ̀yà Isiaka Adéníjì, orí case yẹn ni lọ́ọ̀yà yẹn kú lé lórí. Àṣàjẹ márùn-ún ṣá lẹ́nu case yẹn. Orí tọ́ṣọ̀ náà nà kan sí náà nà kan pa kú sí pé kó máa sọ nǹkan tí kò ṣe. Nígbà tá a dé state ọgbà àwọn SARS náà bá lọ kó bọ́n padà síwájú wa pé robbery kẹ̀, kò sí nǹkan tó jẹ mọ́ robbery. Tí lọ́ọ̀yà mi ń bá wọn fà gan nìyẹn pé robbery kẹ̀. Àwọn olóṣù, meanwhile complainant gan ọ̀rọ̀ yọjú, àwọn tó ní ẹrù yẹn yọjú, wọn kàn yọjú, wọn gba mọ́tò, wọn dẹ̀ gbẹrù, wọn dẹ̀ lọ. Even driver wọn àti mọ́tò bọ́yẹ̀, wọ́n fi wọ́n lẹ̀ pẹ̀lú wa ní inú ọgbà yẹn. Inú ọgbà yẹn ni mọ́tò bọ́yẹ̀ kú sí. Driver yẹn, wọ́n nà pa sórí tọ́ṣọ̀ ní ọ̀dọ̀ àwọn SARS ni. Wọ́n àwọn nígbà tí yẹn ti tí wọ́n ti nà kan pa kú sí station, kó àwọn mẹ́rin lẹ́nu ẹ̀. So ẹni àwa mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹnìkan tó kú sí Agodi láti ṣàwéṣe trial ńgbà yẹn, ẹnìkan tó kú sí Agodi ńgbà yẹn. So àwa mẹ́ta ṣáńgbà tó di May 3rd 1999, bí wọ́n ṣe sentence wa to death nìyẹn.
Torí ẹ tí wọ́n bá ti dájọ́ kú fún, bí ẹni pé èèyàn fi mílìkì agolo mílìkì téèyàn sùn, téèyàn mú báyìí, téèyàn sọ agolo mílìkì nu ni, kò sí, kò wúlò mọ́. Ọlọ́run ló lè mú yàn wúlò. Òun ni tí wọ́n bá ti sọ pé wọ́n ti dájọ́ kú fún un. Ibẹ̀ mo wà complete 11 years 3 months.
Ọdún 11 àtòṣù 3.
Àtòṣù 3 ó mú wa bẹ́ẹ̀.
Lè fi wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn.
Tí mo fi wà nù condemn cell yẹn.
Nínú condemn cell.
Bẹ́ẹ̀ ni, kò sí window, kò sí kankan.
Ibi àsókùnkùn.
Ibẹ̀ ṣókùnkùn ni, ibẹ̀ ṣókùnkùn kọ́ ló ń ṣàánú èèyàn ni.
Ẹni wọ́n á ṣí yín lẹ̀ láàárọ̀.
Ìbò tí wọ́n bá sọ pé wọ́n sì yàn lẹ́ báyìí, 15 minutes báyìí, kò tiẹ̀ tó 15 minutes, 10 minutes báyìí, tí wọ́n bá ti sọ pé hey, ó yá, ẹ wọlé báyìí, ojú ẹsẹ̀ ni pẹ̀lú bá tí wọ́n á fi nà ọmọ mi.
Gbogbo state pátá South West ló pa èèyàn ń bẹ̀ yẹn, àfi Ọ̀yọ́ State wa yìí. Nǹkan tí wàá fi ta fi ráyè ń sọ̀rọ̀, ta fi ráyè ń dúró bá yín sọ̀rọ̀, wọn àbá tiẹ̀ ti lọ, àbá má mọ rárá. Orí ṣe kó wa yọ nìyẹn. Tán bá ti dé ẹni tán bá ti mú, tán ti káwọ́ ẹ̀sẹ̀ yìí, tán kó handcuff sí lọ, tán kó chains lẹ́sẹ̀, tán di ní fìlà dúdú yẹn, that's the end.
Ó lọ.
Ó tán nìyẹn. Èyí tó bá bóòdù wọn ló máa sọ step tó ń gbé. Wọ́n ti dé onífìlà dúdú báyìí o, wọ́n ti gbé ngun pákó yẹn wà ń gallows báyìí. Tán bá ní wọ́n yẹgi fún bí gẹdú báyìí náà máa ń yẹ. Tán bá ní wọ́n yẹgi fún yàn. Nígbà tá a gan tán ṣẹ̀ṣẹ̀ já wa sí life imprisonment, tá a kò nílé ikú yẹn, la ṣẹ̀ ń láǹfààní àti máa wọ ibẹ̀ yẹn láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ojú òkun yẹn bí kò ju mẹ́ta lọ báyìí, èèyàn mẹ́ta náà lè hang lẹ́ẹ̀kan náà. Tán bá ti já wọn yẹn lẹ̀, wọ́n á tún kó mẹ́ta mí gòkè, wọ́n á tún yẹgi fún wọn, wọ́n á tún já wọn lẹ̀.
Àìmọye tí wọ́n ti pa lójú mi, àìmọye tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ tí wọ́n pa lójú mi, tí èsè kékeré tí wọ́n pa lójú mi. Mo ṣe wí à ìjọ yẹn, mo mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ ṣe rí òjò bí òjò tí ò sù Òjò tí ó sùn ìṣẹ́jú kan báyìí tí wọ́n fẹ́ pa àwọn pípọ̀ yẹn, wọ́n ti pè wọ́n wọnú gálò. Tí wọ́n bá ti pè yẹn báyìí, kò sí, wọ́n á ká wọn ká wọn sẹ́yìn, wọ́n á fa kọ́ọ̀pù sí ni, wọ́n á fi lẹ́kítẹ́nì sí lẹ́sẹ̀ báyìí, wọ́n mú un lọ nìyẹn. Bí wọ́n ti fẹ́, wọ́n á wá da kíní bó ayé kíní fìlà, wọ́n ti máa rán fìlà yẹn, wọ́n á ti dàbò wọn lójú, wọ́n ti gbé wọn sórí ibi tí wọ́n ti fẹ́ pa wọ́n bẹ́ẹ̀. Kíní yẹn bí wíńsì báyìí ni tí wọ́n bá ti fà báyìí. Nígbà táwa náà jáde tí wọ́n yí ẹjọ́ kú yẹn padà lápẹ́ la rí.
Tí wọ́n bá fẹ́ pa wọ́n, ṣé wọ́n á ní kẹ́yìn náà dúró bẹ́ẹ̀ ní kẹ́ ẹ rí bọ́n ṣe fẹ́ pa wọ́n ní àìbò?
Ṣé ẹ rí ibẹ̀ yẹn, ó bọ́ sí ẹ̀gbẹ́ sẹ́ẹ̀lì tá a wà. Tí wọ́n bá fẹ́ pa wọ́n báyìí, ká ní sẹ́ẹ̀lì ibi tá a wà, ibi sẹ́ẹ̀lì ibi tá a wà rè, ibi tí wọ́n ti fẹ́ pa wọ́n rè, ẹ máa máa gbúròó wọn. Àwọn gan máa àwọn máa máa kọrin arò pé ah, ìṣẹ́jú kan ló kù o, àwọn ti wà lórí kínní, àwọn ti wà lórí gálò báyìí o.
Àwọn fúnra wọn, ẹni àwọn tó fẹ́ pa yẹn gẹ́gẹ́ náà máa sọ̀rọ̀
tí tí wọ́n máa kọrin arò wípé sáà máa bá wọn gbàdúrà káwọn rí ọrùn wọ o, káwọn rọrùn wọ o. Ibẹ̀ ni ìṣẹ́jú kan yẹn lòjò, òjò tí ò sùn, bí wọ́n ti gbé wọn débẹ̀ yẹn báyìí, òjò yẹn ó sì rọ̀ ní ìṣẹ́jú kan, ó sì dà wáyé.
Wọ́n fa tọ̀tọ̀tàn ni wọ́n bá ní wọ́n yẹgi fún ṣéènì ẹsẹ̀, wọ́n á ti fi ṣéènì kan cross, ọlọ́mọdé ò jẹ́sẹ̀ mi, wọ́n á ti fi ṣéènì ẹsẹ̀ cross tí ṣéènì báyìí báyìí, wọ́n á ṣàgbé ṣéènì kan cross eléyìí báyìí, wọ́n á gbé ṣéènì kan cross eléyìí báyìí. Then kinní tó wà lọ́wọ́ náà wà ńbẹ̀ o, tí ọrùn náà okùn wà ní ẹnu kinní wíńṣì lókè ẹ̀hẹ́n lọ́ba títọ̀run títòkè yẹn bá ti fà á lọ sókè, igi tó ń yẹ̀ fún yẹn náà, òun náà fa ṣéènì yẹn lọ sísàlẹ̀.
Fi kọ́ wọn
Ẹ̀yìn ẹ̀ báyìí.
Ẹ̀mọ̀ kí wọ́n náà yan tọ̀tọ̀tọ̀tọ̀, gbogbo iṣan, gbogbo everything, ẹ̀jẹ̀ á jáde níhò mú, á jáde níhò etí, á jáde nídìí, á jágbe, á ṣe àtọ̀, á jáde lórí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. In fact, kò sí ní ẹ̀jẹ̀ ayọ̀ sáà tó wọ́n á ṣe àmú ìka ẹ̀, ìwé warrant tí wọ́n fi condemn, tí wọ́n sentence ẹ̀ to death, wọ́n á mú ìka ẹ̀ àtàǹpàkò, wọ́n á fi tẹ ẹ̀jẹ̀, wọ́n á wá gbélé orí seal kan máa ń wà lórí warrant yẹn.
Rẹ́ẹ̀dì báyìí.
Wọ́n tán print.
Tọ́ wọ́n á tán print, ẹ̀jẹ̀ náà kàn máa fi ṣe ink ni. Àwọn kọ́ làwọn pa ẹ̀, túmọ̀ àwọn iṣẹ́ ọwọ́ ẹ̀ ló pa ẹ̀, àwọn kọ́ làwọn pa ẹ̀ o. Ẹ̀mọ yẹn tí ò mọ nǹkan kan bẹ̀ tó jẹ́ ó lọ, ó wá, ó lọ bẹ́ẹ̀ náà ni.
Yàrá condemn cell yẹn kò sí window kankan mẹ́. Ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yẹjọ́ kú padà, ìgbà yẹn lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ sọ pé lèèyàn ṣẹ̀ṣẹ̀ ráǹfààní láti sọ pé òun fẹ́ máa jáde sínú ọgbà yẹn náà. Àwọn atẹ́gùn tó wà lọ́gbẹ́ wọn ó yàtọ̀ sí títa. Téèyàn bá ṣẹ̀jà jáde síta lẹ, téèyàn kó lọ́gbẹ́ wọn báyìí, téèyàn bá jáde yẹn gan á mọ̀ pé atẹ́gùn yàtọ̀. Èèyàn gbọ́dọ̀ kúrọ́ lọ́gbẹ́ wọn. Ibi tẹ́ bá ti ń wọlé gan, wọ́dà gan àti wọ́dà gan, a máa wọ́dà máa béèrè lọ́wọ́ yín pé ṣé tòótọ́ lẹ ṣe ibi ìsọ̀rọ̀ wọn, ẹ̀wọ̀n ò lè wo sọ pé wọ́n fẹ́ máa ṣe case yín mọ́.
Ó ti dẹ, ó ti dájọ́, ó ti dájọ́.
Wọ́n ti dájọ́, wọ́n ti dájọ́. Ibẹ̀ wọ́n á ti sọ pé ẹ wá ṣe àlejò alẹ́.
Wọ́n á sọ fún wọn pé kán wá ṣàlejò alẹ́.
Ẹ ibẹ̀ provost wà ńbẹ̀, IG wà ńbẹ̀, commissioner wà ńbẹ̀, gbogbo àwọn olóyè.
Ẹ fúnra yín nípò oríṣiríṣi.
Wọ́n fún ipò wà ńbẹ̀. Ibẹ̀ wọ́n á ti sọ pé ẹ wá ṣàlejò alẹ́. Ibẹ̀ wọ́n á ti mọ ẹni tó ṣe, ẹni tí ò ṣe.
Èwo làlejò alẹ́, báwo lẹ ṣe máa ń ṣe yẹn?
Nígbà tó bá yá, wọ́n á ní ẹ jáde, á ní kéèyàn jáde, ọ̀ya gbogbo nǹkan tó gbéyàn débì.
Ó yá.
Wọ́n á lock cell, wọ́n á ní finally for stranger.
Báwo ni yàrá yẹn ṣe tóbi tó? Ẹ̀yin mélòó lẹ wà
Kò tó bedroom kékeré. A máa lo a máa Bẹ́ẹ̀ bí bó ṣe wà, ó díẹ̀ ló fi ju, díẹ̀ lè fi jù lọ, díẹ̀ lè ní o fi àwa 11, díẹ̀ díẹ̀ ló fi fẹ̀jẹ̀ lé lọ.
Ó tó nù kínní. Díẹ̀ ló fi fẹ̀jẹ̀ lé lọ.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin géńdé ọlọ́run 11 ní sì wà ń bẹ̀.
Lọ a máa wà ńbẹ̀ tó yẹ pé kálukú orun wo lẹ́jẹ̀ fẹ́ sùn, ibẹ̀ lẹ́ máa yàgbẹ́ sí, ibẹ̀ lẹ́ máa tọ̀ sí.
Àmì o.
Ibẹ̀ ìṣẹ̀lẹ̀ rẹ o, kò sí window kankan bẹ́ẹ̀. Mo lò 4 years, mo lò 4 years lágodi kí wọ́n tó wá ṣe case mi ní May 13, 1999, kí wọ́n tó wá dájọ́ kú fún mi. Ẹjọ́ kú tí wọ́n dá fún mi ní May 13, 1999, mo wà ń bẹ̀. Ya 2011, òun wọ́n ṣẹ̀ṣẹ̀ wá commit mi sí life imprisonment. Nígbà tí Governor Ajímọ̀bí débẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní kí n lọ máa ṣe ẹ̀wọ̀n gbére. Ẹ̀wọ̀n gbére yẹn ni pé bí ẹni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tún yíyàn bí, torí ẹ tí wọ́n bá ti dájọ́ kú fún, kò sí ìrètí kankan fún mọ́, kò sí ìrètí kankan fólúwẹ̀ mọ́. Ọlọ́run ló kàn lé, Ọlọ́run ló lè ra yẹn padà. Tí bá ní kí n máa suspense mi lọ́gbẹ́ ẹ̀wọ̀n, kì í ṣe gbogbo ẹ tó wà lọ́gbẹ́ ẹ̀wọ̀n ló dáràn o. Àìmọye tí wọ́n ti pa lójú mi tí ò dáràn, bẹ́ẹ̀ lẹ́jẹ̀ tí wọ́n ti pa náà tó dáràn.
Ẹ báwo lẹ́yìn méjèèjì á mọ́ra lọ́gbẹ́ ẹ̀wọ̀n?
Ibi tá a fi
Ẹ jọ bó lẹ mọ́ra lọ́gbẹ́ ẹ̀wọ̀n?
Cell kálukú.
Ṣe two no Ṣe àjọ lọ cell kan náà, cell 2 lèmi wà, cell 8 ló wà.
Ṣé cell kan náà lẹ́yìn méjèèjì wà ní?
Cell 8 lèmi wà.
Ó jìnnà síra gan.
8 ló ó jìnnà síra dáadáa, but a bá fẹ́ pe ìpè gẹ́gẹ́ bí Christian brother or Muslim brother yẹn, a máa yọjú lẹ́nu orin báyìí, kálukú máa wúra wọn láti ẹnu orin sẹ́nu orin báyìí.
Ó jìnnà síra.
Kì í ṣe pé a máa bọ́ sí passage yẹn o, ẹnu orin náà la máa dúró sí. Owó nu fẹ́ káwọn èèyàn fi ràn mí lọ́wọ́. Mo bẹ̀bẹ̀ nítorí Ọlọ́run ni, Ọlọ́run ò dẹ̀ ní dójú tẹ̀yìn náà.
Ní gbogbo ọ̀nà pátá tẹ bá rìn sí, aláàánú lè máa bá pàdé. Ẹ wà ní rógun ẹ̀wọ̀n bíi tèmi o. Ọmọ yín ò ní rógun ẹ̀wọ̀n o, ìbànújẹ́ ò ní dé bá yín o.
Mo rántí pé owó tí wọ́n fi ṣọwọ́ ó ń lọ bí ó súnmọ́ mílíọ̀nù 3.
Ah, kò wọ mílíọ̀nù 3.
Bọ̀ ó lé mílíọ̀nù 2.
Ẹ bẹ́ẹ̀ ni, mo ṣàlàyé gbogbo ẹ̀ náà, mo ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe bá mi ṣe gbogbo ẹ̀ náà ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́, mo dúpẹ́ gbogbo àgbáyé o, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe rántí mi o. Bá a ti jáde, ó yẹ kó fa kó tiẹ̀ fa ní nǹkan kan pé ẹ̀yin pípù yìí o, láti iye ọdún báyìí o, ẹ lọ́ máa gbégbé ayé ọ̀tun o. Gbogbo ẹ̀ ń burú sí ni. Nígbà tá a lò 27 years lọ́gbà ẹ̀wọ̀n tí o sì nǹkan kan, tí bá ṣe pé ẹ̀yin tó lọ ń lò báyìí fún mi láti jẹ́ èèyàn, olúwa kan lọ mọ́ rìn káàkiri ìgboro ayá wèrè. Ẹ̀yin lọ́lọ́run lò fún mi, bẹ́ẹ̀ náà rí bẹ́ẹ̀ tí kọ́kọ́ dọ́dọ̀ mi, ẹ wò bí mo ṣe rí, ẹ wò bí mo ṣe rí. Ẹ̀yin lọ́lọ́run lò fún mi láti rà mí padà àtàwọn ọmọ Nàìjíríà. Tí ẹ bá gbé mi jáde báyìí ní ìta ló fẹ́ mọ̀ pé ìyà ń jẹ mí, pé nǹkan báyìí lè ojú mi rí prison, pé ìyà ìmọ̀dí mo jẹ.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Àwọn aṣọ mẹ́ta kan wà láyé yìí tó jẹ́ wípé bí wọn ò bá wọ̀ fẹ́ dà á, nígbà míì wọ́n yìí tiẹ̀ wulẹ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ pé kónítàn wá kí wọ́n máa fi pété púrúlù wọ́n. Àwọn aṣọ mẹ́ta kan wà láyé yìí tó jẹ́ wípé èèyàn kì í lè rí kọ̀ bí wọ́n bá ti fẹ́ gbé bọ̀yàn lọ́rùn. Àwọn aṣọ mẹ́tẹ̀ẹ̀ta yìí kì í ṣaṣọ tó dáa o. Àti mi àtẹ̀yin tẹ̀ ń wò mí, wọn à ní pínrú aṣọ bẹ́ẹ̀ kan èmi àti yín o, àti gbogbo etí tó ń gbọ́ mi, àti gbogbo àwa tá à ń ṣètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ láṣọ wo laṣọ mẹ́tẹ̀ẹ̀ta? Ha! Bí èèyàn bá kú, aṣọ kan wà, òun kọ́ ni ó design ẹ̀, òun sì kọ́ ni ó pè báyìí ni ẹ ṣe bóun rán, báyìí ni ẹ ṣe bóun, báyìí kọ́ ni ẹ ṣe bóun rán, style báyìí ni ẹ bóun fún un. Rárá o, wọ́n rán lẹ́yìn ẹ̀, wọ́n gbé bọ̀ lọ́rùn ni. Aṣọ téèyàn wọ̀ kẹ́yìn tí wọ́n fi júyàn sínú kòtò, èmi àti yín ò ní wọ̀ báyìí. Aṣọ kan tún wá wà, aṣọ ẹ̀wọ̀n ni. Ẹni tí wọ́n wọ̀ fún òní sè lórí ẹ̀ láti pé irú style báyìí ni ẹ fi bóun rán. Wọ́n kàn gbé bọ̀ lọ́rùn náà ni. Èmi àti yín ò ní wọ̀ láíláí. Ẹni tí ó bá ti wọrú ẹ̀ sẹ́yìn tó jẹ́ pé nítorí pé ohun tí ò mọ̀ wọ́n mẹsẹ̀ tí ò mọ̀ dí ni wọ́n gbé wọ́ lọ́rùn, Èdùmàrè ó bá pa gbogbo àléébù àtàbúrú tó lè ti mú bá ayé ẹ̀, yóò bá parẹ́. Ewu àǹkẹta, Ọlọ́run ò ní jẹ́ àyà wèrè. Àwọn aṣọ tẹ́ ẹ bá ti rí lọ́rùn wèrè, ṣóun ló pé báyìí ní ká ṣe bóun rán. Gbogbo aṣọ tí wèrè bá rí lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tàbí lórí wáyà tó bá wọ̀ sọ́rùn tó ń lọ ń pópó, rẹ́gí ẹ̀ náà ní í ṣe. Èdùmàrè ò ní jẹ́ ká sọ mẹ́tẹ̀ẹ̀ta yìí kó jẹ́ ìpín èmi àtiwọ́ tó ń láǹfààní àti wò mí. Ṣùgbọ́n ṣá o, àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ mọ̀ o. Bí Èdùmàrè bá ṣe ń ṣọ́ wa, àwọn nǹkan kan wà tá a ní láti mọ̀. Ẹ má gbàgbé wípé àdìtú láyé yìí. Lóòótọ́ lẹ̀dá ò lè rìn kórí ó má mì, ṣùgbọ́n Èdùmàrè ni kó máa Ṣọ́ wa mọ̀ ọ́n rìn. Èdùmàrè ni kó máa ṣọ́ wa, kọ́ wa mọ̀ ọ́n rìn. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti wò. Ẹ dákun dábọ̀, ẹ dábọ̀ dákun, ṣé ẹ rántí ọkùnrin kan báyìí tá a gbé wá sórí ètò yìí, tá a ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹ̀ ní bí oṣù mélòó kan sẹ́yìn? Ṣé ẹ rántí? Ṣé ẹ rántí ìyá arúgbó yẹn? Ṣé ẹ rántí ọkùnrin kan tó ti lóhun tó lé ní 20 ọdún lọ́gbà ẹ̀wọ̀n?
Mo lò 4 years lágòdì. Nígbà tó máa di May 13, 1999, wọ́n dá ẹjọ́ kú.
Wọ́n dájọ́ òkú fún yín?
Ẹjọ́ kú fún mi.
Pé kí wọ́n lọ pa yín?
Pé kí wọ́n lọ pa mí.
Mo ta ilé, mo ta ọ̀nà.
Ó fẹ́ẹ́ wọ 30 ọdún tẹ́ni yìí mà lò lọ́gbà ẹ̀wọ̀n. Ṣé ẹ rántí? Bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ sì rántí, ẹ̀já rán yín létí.
Àwọn 11 ló rojọ́. Wọ́n sọ pé mi kọ́ mo rob àwọn. Wọ́n láwọn tó rob àwọn dàgbà.
Ìyẹn àwọn tí wọ́n jà lólè?
Àwọn complainant tí wọ́n jà lólè, wọ́n lé mi kọ́ ni mo rob àwọn. Àwọn 11 ló rojọ́ tí wọ́n sọ pé kì í ṣe mi mo rob àwọn.
Wọ́n wá lò tọdún mélòó ní ọgbà ẹ̀wọ̀n?
Ah, 37 years. Tí n bá ń lọ gbóúnjẹ fún báyìí, tàbá bá ń lọ sábẹ́òkúta báyìí, ìmọ̀ yáwó ni sẹ́ni ọ̀wá dùn gbèsè.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀, olóòtú sí.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Ẹ káàsán, olóòtú o.
Yóò tọdún mélòó tẹ́ ẹ lò lọ́gbà ẹ̀wọ̀n?
25 years ni mo lò.
Ọdún 25, 25 years ni wọ́n lò lọ́gbà ẹ̀wọ̀n.
27 ló Yorùbá jẹ́. Ìwé mi ti rí.
Gbogbo ọdún tẹ́ ẹ lò ń bẹ̀ jẹ́ 27, Ṣùgbọ́n officially 25 lẹ lò lọ́gbà ẹ̀wọ̀n.
27 years.
Ṣùgbọ́n èyí tí í ṣe official 27.
Bẹ́ẹ̀ni.
Bí èlé ní méjì orí ẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Nítorí àwọn ìdí kan àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ rán àwọn èèyàn létí láìpẹ́. Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes sir, mo kí yín olóòtú, ẹ ṣe ẹ̀kọ́ àtótónu.
Yes sà. Ọgbà ẹ̀wọ̀n, ṣé ẹ ní ìrírí ẹ̀ rí?
Ah, ìrírí ẹ̀ pọ̀. Ọdún 27 years lèmi náà lò ń bẹ, 27.
Ọdún wo lẹ wọ lẹ dé ọgbà ẹ̀wọ̀n?
1995 ni mo wọnú ọgbà ẹ̀wọ̀n, mo dẹ̀ jáde ní year 2022.
Ṣé ẹ pààyàn ni?
Mi ò pààyàn o.
Ṣé ẹ jalè ni?
Mi ò jalè o.
Ẹ gúnbẹ ni?
Mi ò gúnbẹ.
Ẹ ká egbòogi olóró mọ́ yín lọ́wọ́ ni?
Wọn ò ká egbòogi olóró mọ́ mi lọ́wọ́.
Ẹ fipá bóbìnrin lò pọ̀ ni?
Rárá, kò rí bẹ́ẹ̀ o.
Kí ló wá ṣẹlẹ̀? Ṣé ń tẹ́ ẹ mọ̀ọ́mọ̀ ṣe ni?
Mo lè ní mo mọ̀ọ́mọ̀ ṣe torí mo ra ọjà lọ́wọ́ àwọn kan ni.
Kí ló kọ yín?
Orúkọ mi ni Bẹ́ẹ̀ ni, Adékúnlé Adédèjì Táíwò.
Ṣó wù yín láti dárúkọ yín?
Adékúnlé Adédèjì Táíwò. Ó ṣẹlẹ̀ pé ní ọdún yẹn, ní oṣù kejì ọdún 1995, Bódìjà ni mo ti ń ta ọjà, ọjà tó gbajúmọ̀ ní Ìbàdàn bíi. Mo ń tẹ̀wà, mo ń ta ẹ̀wà tútù, gàrí, ráìsì tútù, àgbàdo, nǹkan tí ó bá ti wà níta ńgbà yẹn òní máa ń rà. Mo dẹ̀ máa lọ rà láti Mọ́kúá àbí Niger, ní Niger State, Súlèjà, nǹkan kan nǹkan tí èèyàn bá ta bá tún rí lọ́hùn bí ẹja, àwọn ẹja borí tí wọ́n ti yan gbẹ yẹn, màá tún rà wá látọ̀hún. Wọ́n ṣáà ń tà, wọ́n bá business mi lọ bẹ́ẹ̀ díẹ̀díẹ̀. So ní ọdún yẹn lọ́hùn, àwọn kan wá máa ń lọ kó, wọ́n máa ń lọ já ọjà láti Èkó, wọ́n máa ń kó lọ sí Ògbómọ̀ṣọ́. So wọ́n máa ń nú 9/11 ní wọ́n máa tò tẹ̀léra wọn. So wọ́n wá, wọ́n ti ní nǹkan tó máa ń branch sí ọ̀dọ̀ wa ní ọjà Bódìjà yẹn. Tí wọ́n bá ti wá síbẹ̀ yẹn, wọ́n wá já díẹ̀ lẹ̀ nínú ẹrù yẹn, wọ́n á tà fáwọn èèyàn.
Irú àwọn ẹrù wo náà ń já?
Àpò ẹ̀wà náà ni, àpò ẹ̀wà, àpò gàrí, àpò àgbàdo ńgbà míì, àpò ráìsì ńgbà míì. Wọ́n á já díẹ̀ lẹ̀, full load ni wọ́n máa ń gbé fún wọn pé kí wọ́n lọ supply sí Ògbómọ̀ṣọ́, but àwọn á já díẹ̀ lẹ̀ ní ọjà yẹn, wọ́n á máa bá tiwọn lọ. So wọ́n ti kọ́kọ́ wá lẹ́ẹ̀kínní, mi ò rà nígbà yẹn. Wọ́n ti ń wá dáadáa tẹ́lẹ̀, ṣùgbọ́n kójú tèmi tó ṣì sí, àwọn èèyàn ti rà á gan, tí wọ́n ti pọ̀ ńbẹ̀, tí wọ́n dẹ̀ ti tí wọ́n lọ, tí kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí wọn. So mi wàá mọ̀ pé àwọn tó ní ọjà yẹn wọ́n ti ń discover pé ọjà wọn ti miss. Bí wọ́n ṣe fi àwọn ọlọ́pàá lé mọ́tò yẹn nígbà tó ń bọ̀ láti Èkó nìyẹn. Lóòótọ́, àwa ti rà á tán ní ọjà wa ní Bódìjà ńbẹ̀ yẹn. Àbí tiẹ̀ ti kó ọjà wọnú ibi tèmi ń to ọjà sí. So bí àwọn SARS gbà yẹn, bí wọ́n ṣe round up nìyẹn, àwọn Special Anti-Robbery Squad. Àṣà bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, à ń bẹ̀bẹ̀ àbátò sanwó fáwọn tó ń gbé ọjà wá dẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. So owó ọwọ́ mi, ọlọ́pàá tó mú mi, Sergeant Badru, I couldn't forget, mi ní gbàgbé orúkọ ọmọ yẹn, Sergeant Badru, òun ló kọjá owó ọwọ́ mi yẹn ló tiẹ̀ kọ́ gbowó tí wọ́n fi sanwó ọjà fún àwọn tí ó tó kọjá wá yẹn. Bá ṣá ṣe wà lẹ́nu ẹ̀ nìyẹn.
Ṣé ọjà olè lọ́jà tẹ́ ń ra yẹn?
Ọjà olè kọ́, ọjà olè kọ́.
Báwo ló ṣe jẹ́ tó fi jẹ́ pé ẹ ò gbọ́dọ̀ rajà lọ́wọ́ wọn?
Títí lóòótọ́, wọ́n ní kán lọ já ọjà yẹn sí warehouse kan l'Ógbómọ̀ṣọ́ ni. Àwọn kan yà níbí, àwọn kan já díẹ̀ díẹ̀, wọ́n á ta díẹ̀ díẹ̀ níbẹ̀, tó bá kù náà máa kó lọ sí ibi tí wọ́n ń lọ lọ́hùn. So
Ẹ̀yin ò mọ̀ pé ọjà olè lọ́jà yẹn ni?
No, mi ò mọ̀ kọjá olè. Still náà, kì í ṣe olè náà, because àwọn ni wọ́n gbé rán láti company direct.
Pé kí wọ́n lọ tà á.
Pé kán lọ já sí warehouse kan l'Ógbómọ̀ṣọ́ ni, kì í ṣe pé wọ́n lọ tà á. Wọ́n á lọ já sí warehouse.
Dípò káwọn ó lọ já ọjà yẹn Direct.
Kán lọ já direct.
Wọ́n á wá máa ya ọjà tiyín láti ta díẹ̀ díẹ̀ fẹ́yìn.
Láti ta díẹ̀ díẹ̀. So kán tó lọ já síbi tí wọ́n ń já sí yẹn.
Lọ́kàn tiyín, ẹ mọ̀ wípé ọjà yìí o, Ògbómọ̀ṣọ́ ló ń lọ. Ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ kan wá já ilé ìfáwa nítorí tí wọ́n fẹ́.
Lẹ́yìn tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lèmi ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé wọ́n ń lọ já síbì kan.
Ẹ̀yin ò mọ̀.
Lóòótọ́ náà mi ò mọ̀. Gbogbo ẹ̀ náà kọ́ náà máa ń tà sí ọjà tó àwa rò pọ́n tó máa ń kó lọ sọ́jà bòmíì tó lọ tà ní.
Ni.
Nǹkan tèmi máa tèmi rò Mm-mm, mi ò mọ̀ pọ́jà olè ni.
Ẹ̀yin ò mọ̀ pọ́jà olè ni.
Mi ò mọ̀ pé.
Ẹ ó tó ọmọ ọdún mélòó báyìí?
Mo ti wọ 58 báyìí.
Ọmọ ọdún mélòó ni yín nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn burúkú ìṣẹ̀lẹ̀?
Dickens 28.
28 ni yín nígbà náà.
28 plus 27, bẹ́ẹ̀ ni.
Ọdún wo lẹ kúrò lọ́gbà ẹ̀wọ̀n báyìí?
2022 ni mo kúrò ńbẹ̀.
2022.
Bẹ́ẹ̀ ni.
Lẹ kúrò ńbẹ̀ officially?
Bẹ́ẹ̀ ni.
Ṣọdún yẹn náà lẹ kúrò ńbẹ̀ pátápátá?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìwé ti dé láti year 2000 tí kàn fi àwa set wa kan sílẹ̀ nígbà yẹn, but kò rí ààrẹ ní bá process ìwé yẹn.
Láti 2000?
Láti year 2000, àtúnṣe ìlú extra ọdún méjì méjì méjì. So tí ìwé bá ti
2000 àbí 2020?
2020, sorry, 2020.
Láti ọdún 2020 ló yẹ kẹ́ ẹ ti kúrò.
Ká ti kúrò ńbẹ̀.
Ṣùgbọ́n nítorí pé àìrí èèyàn bá yín process ẹ̀.
Bá Process ìwé yẹn látún fi lo extra ọdún 2. Lẹ́yìn ọdún 2 yẹn ní ìwé yẹn ṣẹ̀ wá dé sí prison tá a wà ní Abẹ́òkúta ńgbà yẹn.
Ṣé nígbà tí wọ́n wá mú yín bẹ́yẹn, tẹ́ ẹ dé police station, kí làwọn ìgbésẹ̀ tẹ́ ẹ gbé láti jẹ́ kẹ́ kọ́ mọ̀ wípé ẹ ò mọ̀ pé ọjà yín náà ti kọjá wá bá yín pé kẹ́ ẹ wá rà?
Yes. Abẹ́ẹ̀rí, even gan mo lọ́ọ̀yà tí mo gbà, orí case yẹn náà ni lọ́ọ̀yà yẹn, lọ́ọ̀yà Isiaka Adéníjì, orí case yẹn ni lọ́ọ̀yà yẹn kú lé lórí. Tí mo pe lọ́ọ̀yà, lọ́ọ̀yà dẹ̀ try àti ṣàlàyé fún un, but àwọn ọlọ́pàá àgbà yẹn ṣá kí n kú là mọ́lẹ̀. Wọ́n sọ pé àwọn fẹ́ gba nǹkan kan lọ́wọ́ lọ́ọ̀yà wa yẹn. Tèmi ń bá building kan lọ ní side omi àdìo bí ń gbà yẹn, because ojú kòkò ló ṣe èmi náà, mi ò gbọdọ̀ parọ́ fún yín. Mo rí ṣe dáadáa lẹ́nu ọjà mi yẹn. Níwọ̀n bá ti bá lọ sí ọjà láti lọ rà láti Mọ́kúá, láti Niger State, láti lọ rí ńgbà mi àrìjọ ọjà tí mo rí báyìí pé mo lè tà ń bàdàn, màá rà wá, màá wá tà ní. Mo rí ṣe dáadáa tí mo ti ń bá building mi lọ. Orí case náà ni mo ta building yẹn lé lórí.
Ọjà yìí tán kó wá fún yín yẹn, owó ẹ̀ less.
Owó ẹ̀ less, bẹ́ẹ̀ ni.
Ẹ tún nílò láti ṣẹ̀ṣẹ̀ wọ mọ́tò lọ sí Niger.
Bẹ́ẹ̀ ni, lọ sí ọ̀hún yẹn, bẹ́ẹ̀ ni.
Ọjà yín ni wọ́n kó wá.
Bẹ́ẹ̀ ni.
Ó wá yẹ kó wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kò wọ́n, ó less.
Kò wọ́n, ó less ni,
Less yẹn lẹ́yìn náà wá wò pé ah, ọjà ló less.
Àwọn èèyàn ti rà tí wọ́n ti kó tí wọ́n wọnú ṣọ́ọ̀bù. Mi ò mọ́rú luck tí mi kàn nínú. Wọ́n ti kó lọ ńgbà tó ọlọ́pàá òde tí mú wọn, mi ò lè máa dárúkọ pé lágbájára lágbájára no.
Ẹ bò wọ́n láṣìírí.
Mo bò wọ́n ńlá, mo bò wọ́n láṣìírí. Bó ti jẹ́ mi àti wọ́n mú mọ́tò bọ́ì náà, wọ́n mú àwọn méjì kan náà ṣá, àṣàjẹ́ márùn-ún ṣá lẹ́nu case yẹn. Orí tọ́ṣọ̀ náà nà kan sí náà nà kan pa kú sí pé kó máa sọ nǹkan tí kò ṣe. Nígbà tá a dé station ọgbà àwọn SARS náà bá lọ kó bọ́n padà síwájú wa pé robbery kẹ̀, kò sí nǹkan tó jẹ mọ́ robbery. Tí lọ́ọ̀yà mi ń bá wọn fà gan nìyẹn pé robbery kẹ̀. Àwọn olóṣù, meanwhile complainant gan ọ̀rọ̀ yọjú, àwọn tó ní ẹrù yẹn yọjú, wọn kàn yọjú, wọn gba mọ́tò, wọn dẹ̀ gbẹrù wọn dẹ̀ lọ. Even driver wọn àti mọ́tò bọ́yẹ̀, wọ́n fi wọ́n lẹ̀ pẹ̀lú wa ní inú ọgbà yẹn. Inú ọgbà yẹn ni mọ́tò bọ́yẹ̀ kú sí. Driver yẹn wọ́n nà pa sórí tọ́ṣọ̀ ní ọ̀dọ̀ àwọn SARS ni.
Mọ́tò bẹ́ẹ̀ kú sí.
Ó kú sí ọgbà sọgbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n, ọgbà Ọ̀gá ẹ̀ ni wọ́n nà pa sí station.
ẹ̀wọ̀n. Ọgbà ẹ̀wọ̀n ni mọ́tò bọ́yẹ̀.
Ìyẹn ò bá wa dé, kò bá wa dé prison.
Tẹ́mi fi bọ́ lẹ́nu.
Tẹ́mi fi bọ́ lẹ́nu ẹ̀.
Káì.
So wọ́n ṣàkọ́ àwa mẹ́ta tó wọ́n àwọn nígbà tí yẹn ti tí wọ́n ti nà kan pa kó sí station, kó àwa mẹ́rin lẹ́nu ẹ̀. So ẹni àwa mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹnìkan tó kú sí Agodi láti ṣàwétí trial ńgbà yẹn, ẹnìkan tó kú sí Agodi ńgbà yẹn. So àwa mẹ́ta ṣáńgbà tó di May 3rd 1999, bí wọ́n ṣe sentence wa to death nìyẹn. Orí kejì pé tí mọ́ mi tiẹ̀ gbọ́ pé sentence to death, orí ẹ̀ mọ́ mi kú lé lórí. Orí ẹ̀ mọ́ mi kú lé lórí. Mo lost mọ́ mi, mo lost ọmọ kan, ọmọ kan ló kù lọ́wọ́ mi báyìí sí.
Ok, ẹ ti bímọ kẹ́ tó ẹ ti fẹ́yàwó kó tó di pé
Mo ti bímọ. Mo ti bímọ méjì ń gbẹ́. Bẹ́ẹ̀ ni, ìyàwó mi náà wá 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 kó tó di pé ó lọ. Ó stay, ó tó stay bí ọdún 10.
Nígbà tí kò sí
Lẹ́yìn ọdún Tí ò sí nǹkan kan tó ń rò, ó ń rò pé bóyá kò sí ìrètí ni.
Ìgbà tí ó di pé kò sí ìrètí mọ́.
Ẹni tí wọ́n ti dájọ́ ọkú fún àpọ̀ ń bẹ̀ wá, àìmọye ẹni tí ò tiẹ̀ mọ nǹkan kan. Ṣé mi tiẹ̀ ṣe rájà? Àìmọye ẹni tí ò mọ nǹkan kan ń bẹ̀ tó jẹ́ ó lọ, ó wá, ó lọ bẹ́ẹ̀ náà ni. There was a time ní 2020, 2013, yes, no, 2003, the former governor of Ogun State, Governor Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ló sign death sentence àwọn people yẹn. So death sentence wọn tó sign yẹn, tí wọ́n bá tẹ̀ ti ń kó wọn jáde bẹ́ẹ̀ on death row tá a wà ń gbà yẹn, ẹ̀ǹkùlé báyìí ni gallows yẹn níbi tí wọ́n ti ń yẹgi fún. Tí wọ́n bá ní wọ́n lọ kán lọ yẹgi fún, ibẹ̀ náà ti ń yẹgi fún. So ìkan náà wọ́n wá ń bẹ, ó wá ń bẹ nìkejì pé kó má bínú, pé òun mọ̀ pé kò mọ nǹkan kan pa case, but Nígbà tó ń kọ́kọ́ ní case kan ṣáájú, ó ń báyàwó òun sùn, pé nǹkan tó ń fi involve ẹ̀ ni. Wọ́n pa níjọ́ yẹn o. Wọ́n pa níjọ́ yẹn.
Wọ́n pa àwọn méjèèjì.
Wọ́n pa àwọn mẹ́rin tiẹ̀ lóyún. Governor Ọ̀ṣọ́ba pa níjọ́ yẹn tó ń mú wọ gallows tí wọ́n pa. A sì ń fi ọkàn yẹn balẹ̀ pé kọ́kàn wa tiẹ̀ sì balẹ̀. Gbà tó dọ̀sán, báwọn prison officers ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣọlé ní wọ́n fi wá kó mẹ́fà again. Wọ́n lọ face music. Tí wọ́n bá náà face music bẹ́ẹ̀ yẹn, wọ́n lọ face firing squad ni.
Wọ́n á yìnbọn pa wọ́n.
Ní alámàlà bẹ́ẹ̀ ni.
Ìbọn ni wọ́n fi pa wọ́n yẹn.
Ìbọn náà fi pa wọ́n, ìbọn. Àwọn tó kọ́ pa láàárọ̀ yẹn, murder case náà charge wọn fún, but àwọn tó ń pa lọ́sàn-án yẹn, robbery case ni. Àwọn tó ń lọ face firing squad yẹn.
So nínú àwọn tàárọ̀ yẹn nìkan wá ń sọ fún kejì ẹ̀ pé kó má pé ikú tó fẹ́ kú yìí o.
Ó wá ń bẹ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ kò
Òun mọ̀ pé òun mọ̀ nǹkan kan pẹ́ o Pé ṣùgbọ́n ńgbà tó ń kọ́kọ́ ní problem kan ṣáájú ńgbà kan báyìí, ó lọ ń báyàwó òun sùn, pé nǹkan tó jẹ́ kó òun involve ẹ nìyẹn.
nípa ẹ̀sùn yìí o. Ha.
So wọ́n pa ńjọ́ yẹn o, wọ́n pa ńjọ́ yẹn. Kò sí nǹkan tó lè ṣe. Nígbà tí mo wà ń bẹ̀ yẹn, at least wọ́n pa èèyàn 75 ní gbogbo àwọn tí wọ́n pa, because I was 10 years and mo lò on death row kó tó di pọ́n tó wá commute mi sí life imprisonment. Ìyẹn àwa méjì tó kù, because ẹnìkan tó ti kú sí Abẹ́òkúta nù wa. Ẹ má ṣe gbàgbé náà, márùn ọlọ́pàá lù kan pa sí station, ẹnìkan kú sí awaiting trial, ẹnìkan tó kú sí Abẹ́òkúta lẹ́yìn tí wọ́n sentence ara wọn to death láì ṣàwà.
Ẹ kúrò l'Agodi, lọ́gbà ẹ̀wọ̀n Agodi, ẹ lọ sí Alámàlà ní ọgbà ẹ̀wọ̀n tó gbé lọ?
No. No. Ìbàrà, Ìbàrà náà pè bẹ́ẹ̀.
Ìbàrà. Lọ́yọ̀ ọgbà ẹ̀wọ̀n tó wà ní Ìbàrà.
So àwọn tó ń bá ti sentence to death ní Ọ̀yọ́ State ń bí, Ọ̀yọ́ State, Ondo State, Ekiti State, Ọ̀ṣun State àti Ogun State, gbogbo wọn náà máa ń kó wá sí, because the only gallows tó wà ní South West, Lagos and Ogun State ló wà. Gallows tí wọ́n ti hang àwọn èèyàn, tí wọ́n ti máa ń so wọ́n rọ̀. So Ogun State, so gbogbo àwọn anything condemned convict tí wọ́n bá sentence to death from any south western state báyìí, àwọn tó ń wá náà láti Edo àti Delta, even from Imo State, wọ́n wà ńbẹ̀ náà tí àjọ wà ńbẹ̀ nígbà yẹn. Àwọn tó bá ti ń fa wàhálà ní other state, Edo, Delta, Imo yẹn, wọ́n á tún kó wọn, á rush wọn, á rọ̀ wọn wá síbí. Àwọn tó bá ń trouble àwọn officers níbí, wọ́n á kó wọn lọ sí far far distance bẹ́ẹ̀. So bí wọ́n ṣe ń ṣe, wọ́n pa títí wọ́n pa obìnrin lójú mi bí. Wọ́n pa obìnrin mẹ́fà, wọ́n dà pa ẹni tí wọ́n pa ní tó 70 something ṣá, tí mo calculate ẹ̀, tí mo dẹ̀ ní record ẹ̀ lọ́wọ́. So that's just, it's just the grace of God. And during that time, military ló try case wa. We don't have any right of appeal. Anybody tí military bá ti ṣe case ẹ̀ bẹ́ẹ̀, decree làwọn military máa ń ṣe òfin tiwọn. Kò dàbí àsìkò yìí tí ó jẹ́ àsìkò alágbádá tó jẹ́ constitution wọ́n ń lò. So during that time, àwọn iṣẹ́ àti ẹ̀fọ́ kan ti appeal. Mo mọ̀ pé tí n bá appeal, máa jáde, because statement mi ò sọ pé mo ṣe nǹkan báyìí. Bí ọ̀rọ̀ ṣe jẹ́ náà mo ṣe ṣàlàyé fún yín jọ pé mo kàn rajà lọ́wọ́ àwọn people yẹn náà dẹ̀ confirm pé àwọn làwọn gbọ́jà bá wọn tí ò tiẹ̀ sí arúmọjẹ́ ń bẹ̀ rárá. Gbọ́n torí owó táwọn ọlọ́pàá yẹn ti sọ pé àwọn fẹ́ gbà tí mi ò rí san, meanwhile mo rí díẹ̀ san nínú owó yẹn, torí ẹnu mo ṣe ta building mi tí mò ń bá lọ yẹn, still náà wọn release mi. Nígbà tí lọ́ọ̀yà mi dé, ló bá ń sòyìnbó sòyìnbó sòyìnbó, ṣáà kó san iye báyìí nǹkan nǹkan. Lọ́ọ̀yà náà ṣáà máa ń lágé what client òun kò jalè náà, kò rob, kí ló wà lè fà á tẹ́ máa béèrè irú bẹ́ẹ̀ lọ́wọ́ òun? So bóyá wọ́n sàásì ní or something. Isaka Adeniji, very popular lawyer nìbàdàn bí, orí case yẹn ṣáà lòun náà kúlé.
Báwo ni ikú tí wọ́n ṣe jẹ́?
Wọ́n gbé, kò sẹ́ni tó mọ̀. Ọkàn ó yẹ kí wọ́n wá sí court that very Monday. Ìwà mi ṣe ó sì dùn gbà yẹn náà ló ń sọ fún mi jọ sádò pé òun dọ́fíìsì wọn, nǹkan rí wọ́n ti lẹ obituary wọn. Wẹ́ bó ló ń ṣe kọ́ nìyẹn. Kẹ́nìkan tó wá dúró fún mi, lọ́ọ̀yà Ọ̀kẹ́ Ọ̀kẹ́ yẹn sì wà láìwọ̀n sí. So ọ̀rọ̀ mi ṣe rí nìyẹn. Nígbà tó tún di ya 2000 àbí 2000, yes, nọ́mbà sọ pé wọ́n ti fi àwọn set wa, because àpò ńbẹ̀ tí wọ́n fi tí military tribunal ló ṣe case wọn gbà yẹn.
Tí wọ́n dájọ́ ikú fún.
Tí wọ́n dájọ́ ikú, àwọn àti ẹ̀pọ̀ àtàwọn tí wọ́n dájọ́ ikú fún pọ̀ ńbẹ̀, but àwa tí military ṣe case wa, ìbá wa péréte ni. So àwa tí military wa ṣe case wa yẹn, wọ́n ní wọ́n ti release wa o. Àwa rẹ nobody láti bá process pé kọ́ńtẹ̀ lọ́ba gbà wíwá láti Àbújá.
Ìyẹn 2020 lẹ́ ń sọ̀rọ̀ yẹn.
Year 2020, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Pé kọ́ńtẹ̀ lọ́ba gbà wíwá láti Àbújá. Aṣáájú okùn ṣáà ń gbàdúrà, ń gbàdúrà. Ẹni officer tó bá ti wọlé, à complain fún báyìí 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 ní case wa, kó ràn wá lọ́wọ́, nǹkan kan bẹ́ẹ̀ ń ṣá. So bí àwọn kan ṣe wá nígbà kan nìyẹn ṣá, wọ́n ní direct láti Àbújá làwọn ti wá, bí wọ́n ṣe take orúkọ wa fresh nìyẹn. Kò pé tó bí ọ̀sẹ̀ 2 ṣá, bí ìwé ṣe dé nìyẹn. Wọ́n kàn pè wá láti welfare office ní pé ìwé ń ti dé, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn máa. In fact, mi ò kàn tiẹ̀ mọ nǹkan tí mo lè ṣe. Mo tiẹ̀ kọ́kọ́ ṣubú lu, mo kọ́ sunkún ayọ̀ náà. This is the freedom I've been yearning for for long. Ẹ tiẹ̀ tú wálẹ̀, mi ìjálè, mi ì ṣe bọ́. Nǹkan kan ní mo kàn tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí ni pé bí àìsàn ṣe ń ṣe wọ́n tó ń lù wọ́n pa ń bẹ̀, mo dúpẹ́. Mo àìsàn kan kò wọ́n admit mi sí hospital rí ń bẹ̀. Nǹkan tí n bá rí ni mo kí tiẹ̀ ló wà ń bẹ̀ téèyàn ń jẹ. Ẹ̀wà, rice, Gàrí, major food wa ń bẹ̀ náà, àfi táwọn religious bodies, either Christian or Muslim, tí wọ́n bá gbé oúnjẹ wọ yard látó tún máa fi pé àwọn ará àgbò náà tí wọ́n rántí wa, so la fi máa jẹ nǹkan gidi.
Táwọn èèyàn bá nawọ́ ìrànlọ́wọ́ sí yín nígbà yẹn, táwọn èèyàn bá wá sí ọgbà ẹ̀wọ̀n, tán kó oúnjẹ wá, kó nǹkan wá, báwo lè ṣe máa ń feel?
Ah, inú wa máa ń dùn o. Tó bá jẹ́ Muslim ni, wọ́n á pe gbogbo wa jọ sórí field, wọ́n á bá wa sọ̀rọ̀ lọ́hùn. Tó bá jẹ́ Christian náà, wọ́n á bá wa sọ̀rọ̀ lọ́hùn pé tó gbé kálukú débẹ̀ yẹn, má ṣe mọ́, ẹ change. Tó bá jẹ́ lóòótọ́ lẹ ṣe, ìwọ tó bá dẹ̀ ṣe mọ́rú àwọn ọ̀rẹ́ tó máa bá wọ́n á ṣàbá sọ̀rọ̀ lọ́hùn. Gbogbo wọn tó máa ń kó àwọn use clothes wá, wọ́n á fún kálukú ní nǹkan tó bá lè. Àwọn míì máa ń kó oògùn wá, sickness tó bá àwọn èèyàn kàn sick níbẹ̀, wọ́n dẹ̀ ń kú gan, wọ́n ń kú bẹ́ẹ̀ ni. Àìmọye àwọn ọmọ kéékèèké. The only advice mo kàn lè fún àwọn youth of nowadays ni pé kí wọ́n ṣọ́ra gan, especially àwọn tó mu drug, tí èèyàn awárí bíntín báyìí lójú. Irú kan ni mo sọ pé ó ń lé ìyàwó ẹ̀ kiri, ó ti mú nǹkan yó, ó ti mú nǹkan wáyé àdá, ó ń lé ìyàwó ẹ̀ kiri, ìyàwó tó ti bímọ fún ẹ, tí ń ṣe pé bóyá ọ̀tá ẹ, at least love kan ló wà níbẹ̀ tẹ́ fi jọ ń lájọṣepọ̀ tẹ́lẹ̀. Gbogbo yẹn ló yẹ kó rò mọ́ mi, kì í ṣe pé ó kábìnrin mọ́ ọkùnrin mọ́ ní lórí. Ó lóun ní kó ṣe oúnjẹ, kò tètè ṣe oúnjẹ, bó ṣe yọ àdá tó ń lé kiri nìyẹn. Ni mo fi pe bàbá ẹ̀sẹ̀ yìí ǹjọ́ yẹn pé bàbá, ẹ jẹ́ bọ́mọ yìí sọ̀rọ̀ dáadáa, èyí tó ń ṣe ìlásán, tó bá délé ẹjọ́, ó ní iye ẹ̀wọ̀n tó máa fún, kò tí ì ṣá o, kò tiẹ̀ sì ń tẹ́ tó fàdá tó bí lady yẹn ṣe ń sá kiri, tó bá lọ kọsẹ̀, tó lọ ṣubú pẹ̀lú ọmọ tó pọ̀n sẹ́yìn nǹkan mọ̀pọ̀rọ̀ ńlá ló dá yẹn. Àṣà ní láti struggle, àṣà àròṣà gbàdá lọ́ọ̀bọ̀ yìí, mo ṣẹ̀ wá sí ìtẹ̀ dá, mo wá bá a sọ̀rọ̀ gidi gan pé iye ọdún báyìí lèmi gan lò ń bẹ̀ yẹn. Mo dẹ̀ ní experience oríṣiríṣi oríṣiríṣi lóríṣiríṣi experience láwọn case wọn bá, because àwa ta tún pẹ́ ń bẹ̀ yẹn, anybody tó bá dé new, àá pè jókòó, àá interview ẹ̀. Lára ọ̀rọ̀ tó ń bá sọ, àwa tún rọ́gbọ́n tó ń fẹ́ni tó bá fẹ́ gbọ́n o, fẹ́ni tó bá fẹ́ gbọ́n, because in fact it's a long story. Nígbà tí mo ṣẹ̀ débẹ̀ yẹn, boy kan ń ṣe cleaner ní CC block, condemned convict block là ń pè bẹ̀ yẹn. Ibi tí wọ́n bá ká àwọn tí wọ́n ti dájọ́ ikú fún, ojú ẹ̀ náà ṣe wá mú àwọn èèyàn tó ń lọ ń pa wọ́n. Òun ṣe ẹ̀wọ̀n oṣù 6 ń gbà yẹn, boy yẹn ó ní cleaner wa ní condemned convict block yẹn. So bọ́lá ń ṣe ṣe ni ó ṣàparí oṣù 6. Nígbà tó máa padà dé, bó ṣe tún lọ, bó ṣe agbọ̀ gbọ́ pé ó tún ti dé, ó tún ti wà láwèé tí ń trial. Wọ́n ṣàjìyàn, wọ́n ṣe case ẹ̀, wọ́n ní láti fún ní 21 years. 20, ó lo 21 yẹn tó dán mọ́rọ́mọ́rọ́. Ìkọ́ adájọ́ ní kó má yọ remission kú. Remission ni pé ọdún kan ọdún kan tí wọ́n bẹ instead of that 12 months tó yẹ kọ́dún kan jẹ́, 8 months ní prison. So tẹ́yìn yẹn bá wá ṣẹ̀, tó bá wà ìdá kan, wọ́n á wá fi ná amount tí wọ́n ti yọ kúrò bí 4 4 months lórí one year yẹn, wọ́n á wá tún fi kún ìyẹn. Tó bá ṣẹ̀, bóyá ó try àti escape, àbó wound èèyàn, àbó ṣe warder léṣe, ó ṣe attempt, ó ṣe go contrary to the law of the prison.
Dípò 8 months yẹn, 12 months yẹn ní wàá lò.
Ló máa lò. Irú boy tí èmi ń sọ yìí sí, adájọ́ ní kó lè kọ́gbọ́n, kó lè dàgbà síbẹ̀ yẹn, kó wọ́n dẹ̀ jẹ́ kó kọ́ṣẹ́ tó bá ti wà ńbẹ̀. So wọ́n ní kó lo gbogbo months yẹn, wọn ò yọ remission yẹn rárá, ó lo gbogbo 12 12 months yẹn. Bó tún ṣe lọ nìyẹn. Mi wo, èmi sì wà ńbẹ̀ náà ńgbà yẹn, èmi àtàwọn set mi àṣì wà ńbẹ̀. Ó lo 21 yẹn tó pé, ó tún lọ láìpẹ́.
Síbẹ̀ lọ.
Ẹ ṣé, ó fi mí lẹ̀ síbẹ̀ lọ ni. Kó kí n tó tún kúrò ńbẹ̀, ó tún ti padà dé àsànàwé mi tí mo ibi tí wọ́n bá case ẹ̀ dé báyìí, bọ̀dù mi ti kúrò ńbẹ̀ báyìí.
Ẹ dákun, ẹ kí lẹ̀ṣẹ̀ tí ń ṣẹ̀?
Ó lọ ń jalè náà ni, ó ń jalè náà. Nǹkan tẹ bá dẹ̀ gbọ́, nǹkan tó jí, nǹkan tó nù tònú tí ò tiẹ̀ kan tiẹ̀ bá lọ́wọ́ yìí. Very young boy. Nígbà tí mo ṣẹ̀ débẹ̀ yẹn, ó ti dàgbà sẹ́wọ̀n. Bí èmi náà ṣe lo nǹkan bí Johnson tí mo dàgbà sẹ́wọ̀n, òun náà ti dà, ó wà ń bẹ̀. Mi ò mọ ibi tí case ẹ̀ ti yọrí síbẹ̀, but ó ti wà láwìí tí ń try kí mi àtàwọn group mi ká tó kúrò níbẹ̀ yẹn. In fact, experience bẹ́ẹ̀ yẹn lóríṣiríṣi ríṣiríṣi lóríṣiríṣi. Àwọn kan tiẹ̀ lọ báyàwó ara wọn, ìkan tiẹ̀ wà ń bẹ̀, ó wà ní death row lọ́wọ́lọ́wọ́ báyìí sí. No, wọ́n ti commute ẹ̀ sí life imprisonment. Ìyàwó àfẹ́sọ́nà, kò tí ì fẹ́ délé o. Ó wálé lòmíì, ẹlòmíì ń fẹ́ yẹn, ó sì lọ mọ̀ gógóró yó. Bó ṣe dé, bó ṣe rí èèyàn lọ́dọ̀ àfẹ́sọ́nà ni, kò tí ì fẹ́ délé o, bó ṣe ṣáàyàn pa nìyẹn. So case yẹn ló gbé débẹ̀ yẹn sìn. But thank God, ńgbà tó débẹ̀ yẹn, ó believe, ó fàyè ẹ̀ fún Jésù, ó dẹ̀ is one of the pastor there now.
Lọ́gbà ẹ̀wọ̀n báyìí.
Lọ́gbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ báyìí sìn.
Ẹ ǹlẹ́ sà.
Àbá olóòtú.
A kú ọjọ́ mẹ́ta.
Ìjọ mẹ́ta ni sá o.
Ẹ̀yin la wá pàdé lọ́dọ̀ màmá alákàrà.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni sà.
Tẹ́ ń bá màmá tàkàrà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Tí màmá ń dín.
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́yìn ń bá wọn tà á.
Bẹ́ẹ̀ ni sà.
Àdúpẹ́.
Ọpẹ́ ni sà. Dúpẹ́ gbogbo lọ́wọ́ ọmọ Nàìjíríà tẹ̀yin náà o. Ẹ̀yin gan màá jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín gidi gan tó lóore tẹ́ ẹ ṣe fún mi. Ẹ̀yin lẹ dáwé, ẹ̀yin lẹ sọ ìrètí mi jí. Torí mo ti wò pé mi ò jẹ́ nǹkan kan mọ́ láyé. Àti mọ́mì mi gan pé wọn ò jẹ́ nǹkan kan mọ́, ẹ̀yin lẹ sọ ìrètí wọn jí. Àdúrà wọn ń ṣe fún yín àtàwọn ọmọ Nàìjíríà fún gbogbo bẹ́ẹ̀ ti gbé ọ̀rọ̀ wa jáde tí wọ́n sì ràn mí lọ́wọ́. Ọlọ́run wà pẹ̀lú yín o.
Ká dúpẹ́ fọlọ́run.
Iléeṣẹ́ yín òkè òkè lẹ máa máa lọ o.
Àmín, àmín.
Ẹ ní ṣubú o.
Àmín o.
Lílọ bíbọ̀ yín ló máa máa pamọ́ o.
Àmín, àmín.
Mo sì dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà náà o.
Ká dúpẹ́ ọpẹ́ tó ga jù lọ sọ́dọ̀ Olódùmarè. Ká tún dúpẹ́ lọ́wọ́ àwọn aláàánú èèyàn.
Aláàánú èèyàn tán náwó rẹ̀.
Lẹ́yìn ìgbà tá a fọ̀rọ̀ wúrọ̀ pẹ̀lú yín, tá a sì fi account number yín ta, ká dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n wò pé ó yẹ káwọn náwó àánú sí yín.
Bẹ́ẹ̀ ni o, dúpẹ́ o káàkiri àgbáyé.
Pé kẹ́ ẹ lè tún ayé tuntun gbé, kẹ́ ẹ lè bẹ̀rẹ̀ life tuntun.
Bẹ́ẹ̀ ni o, kí n lè jẹ́ èèyàn.
Ẹ kẹ́kọ̀ọ́ lọ́gbà ẹ̀wọ̀n.
Ah, ẹ̀kọ́ tí mo kọ́ pọ̀ o, ẹ̀kọ́ tí mo kọ́ pọ̀ gidi gan.
Ọdún mélòó lẹ́lẹ́ lò náà?
Mo lò 27 years.
Tó pé?
Bẹ́ẹ̀ ni, 27 mo lò. Ẹ̀kọ́ tí mo kọ́ pọ̀. Ibẹ̀ ni àwọn bàbá kan wà, wọ́n pè bàbá Jálágbọ̀n, òun ló ń wa mọ́tò, òun ló ń wa mọ́tò Sina Rambo.
Shina Rambo.
Òun ló, bàbá yẹn ló ń wa mọ́tò fún Sina Rambo. Àti wọ́n sá pọ̀ gidi gan.
Àwọn àti Shina Rambo jọ ń jalè papọ̀.
Àwọn jọ ń jalè papọ̀.
Òun ló máa ń jẹ́ driver.
Òun ló ń jẹ́ òun ló ní driver. Òun ni wọ́n máa ń pè bàbá Òṣòfò, ẹ̀wọ̀n bàbá Ẹ̀bà Òṣòfò.
Ẹ̀bà Òṣòfò.
Wẹ̀, bàbá Jálágbọ̀n, kò síbi tí wọn ò ti mọ bàbá yẹn. Ọgbà ẹ̀wọ̀n náà ni bàbá yẹn tún wá, wọ́n wá fi bàbá yẹn lẹ̀, wọ́n tún wá ẹ̀sẹ̀ tó wọ́n case ẹ̀kọ́ ló ń ṣàánú èèyàn ni. Ẹnu ìgbà tí wọ́n máa mú bàbá yẹn padà báyìí, bàbá yẹn ò ṣe nǹkan kan, ṣùgbọ́n ìwà tó ti wù síwájú làwọn ará àdúgbò fi òun kún un fún un pé bàbá yẹn rob, bàbá ò sì rob. Ọgbà ẹ̀wọ̀n ni bàbá yẹn kú sí tí wọ́n tún gbé bàbá yẹn bá wa ọgbà ẹ̀wọ̀n.
Bàbá yẹn ẹ ó ti kọ́kọ́ wà lọ́gbà ẹ̀wọ̀n pẹ̀lú yín nígbà àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́yìn lẹ bá ń bẹ̀, àbáwọn náà bá yín mẹ́?
Ẹ̀mí àmọ́ bá wọn bẹ̀ ni.
Ẹ̀yin bá bàbá Ẹ̀bà Òṣòfò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Shina Rambo fúnra yín kọ́ ń gbà yẹn?
Ẹ bàbá Shina Rambo wà ń ta. Shina Rambo, wọn ò rí bàbá, wọn ò rí mú gbà yẹn.
Wọn ò rí mú gbà yẹn.
Tòun náà ti di bàbá, ó ti di pásítọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni
wọ́n ti di pásítọ̀ Báyìí.
wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ bá bàbá tó bàbá yẹn fúnra ẹ̀ ló sọ fún yín pé òun ni.
Bàbá tí bàbá ń sọ̀tàn báyìí tí bí nígbà yẹn báyìí tí wọ́n máa ń pe bàbá wa kan, bàbá wa yẹn náà wà lára àwọn tó wẹ̀pù wa, Bishop Káyọ̀dé Williams. Ara àwọn set àwọn Shina Rambo ni. Tó bá bá bàbá yẹn sọ̀rọ̀, tó bá bá bàbá yẹn nínú condemn báyìí, tó bá ń bá sọ̀rọ̀, a máa sọ pé, "Ah, bàbá rẹ o."
Bíṣọ̀bù tẹ́ ń sọ yìí náà, sáwọn náà wá ṣẹ̀wọ̀n ni?
Ah, àwọn náà wá ṣe Agodi ni wọ́n ti ṣẹ̀wọ̀n tiwọn 10 years nígbà yẹn. Ọlọ́run ló kàn, orí ọ̀fẹ́ wọ́n rí gbà.
Bíṣọ̀bù ni wọ́n.
Bishop Káyọ̀dé Williams.
Ṣé bíṣọ̀bù gidi ni wọ́n àbí ẹ̀ka wọ́n bẹ́ẹ̀?
Ah, Bàbá àgbà ni báyìí pé ó ti yí padà.
Nígbà tí wọ́n kó lẹ́wọ̀n náà convert náà
Nígbà tí wọ́n kúrò ni wọ́n di
Nígbà tí wọ́n kúrò lọ́gbà ẹ̀wọ̀n convert tí wọ́n Bishop Káyọ̀dé Williams.
Williams.
Bẹ́ẹ̀ ni. Bàbá yẹn.
Ẹni téèyàn mọ̀ dáadáa ni wọ́n.
Àwọn kò sí gbogbo, kò sí ẹni tí ò mọ bàbá Káyọ̀dé Williams, olókìkí ni wọ́n.
Torí orúkọ máa jọra ló jẹ́ mọ́ tẹnu mọ́ láti mọ ẹ tẹ́ ń sọ.
Olókìkí bàbá Èkó bàbá gan wà báyìí.
Mo ń gbọ́ yín.
Bàbá nígbà tí bàbá bá wá, tí wọ́n bá wá kó àwọn ìjọ wọn wá, torí wọ́n wà lára àwọn prison kínní tí Ọbásanjọ́, tí bàbá Ọbásanjọ́ tí wọ́n yàn gbà yẹn fún ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ń káàkiri. Tó bí bàbá bá débẹ̀ báyìí, tí bàbá bá wa Káyọ̀dé Williams tí wọ́n bá débẹ̀ báyìí, wọ́n á náà bàbá rè láyé ìgbà yẹn tí wọ́n máa wa mọ́tò fáwọn ayé àwọn Shina Rambo tí wọ́n máa wa mọ́tò fáwọn gbà yẹn. Kìtì ẹ̀ Káyọ̀dé Williams wọ́n máa ń fi bàbá yẹn, á ní, "Bàbá, ẹ sá lọ yí padà." Bàbá tó pọ̀ wọn ò ṣe nǹkan kan, ṣùgbọ́n nǹkan tí ó ti wà nílẹ̀ ládùúgbò òun ni ọgbà ẹ̀wọ̀n bàbá yẹn kú sí.
Ṣé bàbá Ìbà Òṣòfò yìí, lẹ́yìn ìgbà tí wọ́n kọ́ wá sẹ́wọ̀n, ṣé wọ́n ti kọ́kọ́ padà lọ lé ni?
Wọ́n ti padà lọ ńgbà yẹn.
Wọ́n ti lo ọdún 10, wọ́n lo sáà wọn ọdún 10
Wọ́n lo sáà wọn tán, wọ́n lò tán. Wọ́n gbígbà yẹn wọ́n condemn wọn ní, ṣùgbọ́n wọ́n ti fi wọ́n lẹ̀.
Ok, wọ́n kọ́ fẹ́ pa wọ́n tẹ́lẹ̀ ni.
Wọ́n fẹ́ pa wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti wá fi wọ́n sílẹ̀.
Wọ́n wá fi wọ́n sílẹ̀.
Ẹ̀yìn ìgbà tí wọ́n wá fi wọ́n sílẹ̀ yẹn báyìí ni wọ́n tún wá lọ, àwọn ará àdúgbò ló wá lọ òun kún un lé bàbá lórí.
Wípé bàbá yìí kà.
Wípé bàbá yìí o, torí wọ́n mọ bàbá. Bàbá sì ti yí padà ńgbà yẹn. Bàbá ti yí padà tí bàbá ojú tàtijọ́ wọ́n fi ń wo bàbá tó yẹ pé bàbá gan ti jẹ oyè ọlọ́mì ọ̀fọ̀ ọlọ́mì wọ́n pe bàbá yẹn ńgbà yẹn tó ti joyè, ṣùgbọ́n ojú tí wọ́n fi ń wo bàbá yẹn pé, ah, bàbá yẹn tún dé, àwọn tí wọ́n ti gba gbogbo nǹkan ẹ̀ ńgbà yẹn tí wọ́n mọ̀ pé bàbá yẹn lè dé, àwọn tó wá lọ fún un bí bàbá yẹn tó wá padà sọgbẹ́ ẹ̀wọ̀n.
Ṣùgbọ́n ojú tàtijọ́ yẹn ni wọ́n sì fi ń wo.
Ọgbà ẹ̀wọ̀n tí bàbá yẹn máa padà sí báyìí, àtàwọn ọmọ ẹ̀, àwọn ọmọ nìkan ló jáde, bàbá ò jáde torí bàbá ti dàgbà.
Àwọn ọmọ tí bàbá yẹn bí, wọ́n jọ wá sẹ́wọ̀n ni.
Wọ́n jọ sọ pé wọ́n jọ ń fún wọn ni àwọn ará àdúgbò láì mọ nǹkan kan lórí ké tẹ́rí tẹ́ bá a ṣe wà yìí, bá a ṣe wà yìí, àwọn tó dáràn àmọ̀ra wọn, mọ̀ra wọn, àwọn tí ò dáràn, torí ibi tí kálukú wọn á sọ sítórì nǹkan tó gbé kálukú débẹ̀.
Kò sí pé èèyàn ṣe ń parọ́ mọ́.
Èèyàn gbọ́dọ̀ purọ́, èèyàn gbọ́dọ̀ purọ́ mọ́ condemn, èèyàn gbọ́dọ̀ purọ́ lọ́gbà ẹ̀wọ̀n. Ibi tí ẹ bá ti ń wọlé gan, wọ́dà gan àti wọ́dà gan, a máa wọ́dà máa béèrè lọ́wọ́ yín pé tètò tọ́ lẹ̀ sí ibi ìsọ̀rọ̀ wọn, ẹ̀wọ̀n ò lè wo sọ pé wọ́n fẹ́ máa ṣe case yín mọ́.
Ó ti dájọ́, ó ti dájọ́.
Wọ́n ti dájọ́, wọ́n ti dájọ́.
Èèyàn sì máa sọ bó ṣe jẹ́, bó ṣe jẹ́, bó ṣe jẹ́. Àwọn gan wá ní ìgbésí ayé ọ̀tun lẹ gbọ́dọ̀ gbé báyìí nísìnyí o. Bẹ́ẹ̀ náà tí èèyàn bá tún wọnú iṣẹ́ ẹ̀, wọ́n á tún bíyàn léèrè. Torí ẹ bá wọnú iṣẹ́ ẹ̀ báyìí, wọ́n á sọ pé ẹ ní wọnú sẹ́ẹ̀lì láyé yín o.
Àmín o.
Ẹ ní rógun ẹ̀wọ̀n, gbogbo àwọn tó ń gbọ́ mi o.
Àmín o. Àmín o, àmín o.
Àtẹ̀yìn náà tẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu mi, ẹ ní rógun ẹ̀wọ̀n láyé yín o.
Àmín o.
Ọmọ yín ò ní rógun ẹ̀wọ̀n o.
Àmín o.
Ibẹ̀ wọ́n á ti sọ pé ẹ wá ṣe àlejò alẹ́.
Wọ́n á sọ fún wọn pé kán wá ṣàlejò alẹ́.
Ibẹ̀ provost wà ńbẹ̀, IG wà ńbẹ̀, commissioner wà ńbẹ̀, gbogbo àwọn olóyè.
Ẹ fúnra yín nípò oríṣiríṣi.
Wọ́n fún ipò wà ńbẹ̀. Ibẹ̀ wọ́n á ti sọ pé ẹ wá ṣàlejò alẹ́, ibẹ̀ wọ́n á ti mọ ẹni tó ṣe, ẹni tí ò ṣe.
Èwo làlejò alẹ́, báwo lẹ ṣe máa ń ṣe yẹn?
Nígbà tó bá yá, wọ́n á ní ẹ jáde, á ní kéèyàn jáde, ọ̀ya gbogbo nǹkan tó gbéyàn débì.
Ó yá.
Wọ́n á lock cell, wọ́n á ní finally for stranger. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n á ti máa bìyàn léèrè, ṣé tòótọ́ lẹ ṣe, báwo lẹ ṣe jalè? Nígbà tí wàá sọ yẹn tán, mi ò mọ nǹkan kan pé wọ́n á ní kéèyàn kọrin mẹ́ta.
Irú àwọn orin wo wá lórin náà máa ń kọ?
Àwọn wọn lórin tẹ́ bá wọn láwọn ti pẹ́ ń bẹ̀, ẹ sáà kọrin fún ẹ, kọrin tẹ́ ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ yẹ, àwọn ṣẹ̀ṣẹ̀ yẹ, wọ́n á ní èmi ṣẹ̀ṣẹ̀ dé ni, ká kọrin fún, ká kọrin tí wọ́n táwọn ń gbọ́n gbòòrò nísìn, ká kọ́ fáwọn.
Kò sáǹfààní láti gbọ́ orin tó wà ní town.
Kò sáǹfààní.
Pé orin tí ń trend rẹ̀.
Orin wo? Àkópẹ́jọ aago 6, kálukú tí wọ́n ti lu lọ́kọ̀, kálukú ti wọlé. Ó tún lẹ́yìn tí wọ́n bá ti wọlé bá nísìn, ó tún di aago 7 àárọ̀.
Yàrá yẹn, báwo ló ṣe máa ń tóbi tó?
Yàrá condemn cell yẹn, kò sí window kankan bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yẹjọ́ kú padà, ìgbà yẹn lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ sọ pé lèèyàn ṣẹ̀ṣẹ̀ ráǹfààní láti sọ pé òun fẹ́ máa jáde sínú ọgbà yẹn náà. Atẹ́gùn tó wà lọ́gbẹ́ wọn ó yàtọ̀ sí títa. Téèyàn bá ṣẹ̀jà jáde síta lẹ, téèyàn kó lọ́gbẹ́ wọn báyìí, téèyàn bá jáde yẹn gan á mọ̀ pé atẹ́gùn yàtọ̀.
Ńgbà wà nù sẹ́ẹ̀lì yẹn, níbi lẹ́yìn tán dájọ́ ikú fún yín nínú yàrá tí wọ́n ń kó sí yẹn, Báwo ni yàrá yẹn ṣe tóbi tó?
Yàrá yàrá yẹn.
Ẹ̀yin mélòó lè wà
Kò tó bedroom kékeré. A máa lo a máa Bẹ́ẹ̀ bí bó ṣe wà, ó ju díẹ̀ ló fi ju díẹ̀ lélẹ̀ fi jù lọ, díẹ̀ lélẹ̀ ló fi àwa 11, díẹ̀ díẹ̀ ló fi fẹ̀jẹ̀ lé lọ.
Ó tó nù kínní. Díẹ̀ ló fi fẹ̀jẹ̀ lé lọ.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin géńdé ọlọ́run 11 ní sì wà ń bẹ̀.
Lọ a máa wà ń bẹ̀ tó yẹ pé kálukú orun wo lẹ́tí ẹ̀ fẹ́ sùn, ibẹ̀ lẹ́ máa yàgbẹ́ sí, ibẹ̀ lẹ́ máa tọ̀ sí ní condemn cell ń bẹ̀. Kọ́lọ́ ń ṣàánú èèyàn. Mi ò gbàdúrà rẹ̀ fọmọ mi, ò gbàdúrà rẹ̀ fún ẹbí mi, ò ní gbàdúrà rẹ̀ fún yín o.
Àmín, àmín.
Ẹmọ yóò ní débẹ̀, yín náà ní débẹ̀ o. Gbogbo àwọn tó ń gbọ́ mi náà ní débẹ̀ o.
Àmín o.
Ibẹ̀ ìṣẹ̀lẹ̀ o, kò sí window kankan bẹ́ẹ̀. Ibẹ̀ mo wà complete 11 years 3 months.
Ọdún 11 àtòṣù 3.
Àtòṣù 3 ó mo wà ń bẹ̀.
Lè fi wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn.
Tí mo fi wà nù condemn cell yẹn.
Nínú condemn cell.
Bẹ́ẹ̀ ni, kò sí window, kò sí kankan.
Ibi àsókùnkùn.
Ibẹ̀ ṣókùnkùn ni, ibẹ̀ ṣókùnkùn, kọ́ ló ń ṣàánú èèyàn ni.
Ẹni wọ́n á ṣí yín lẹ̀ láàárọ̀.
Ibo tí ẹ bá sọ pé wọ́n sì yàn lẹ́ báyìí, 15 minutes báyìí, kò tiẹ̀ tó 15 minutes, 10 minutes báyìí, tí ẹ bá ti sọ pé hey, ó yá ẹ wọlé báyìí, ojú ẹsẹ̀ ni pẹ̀lú bá tí wọ́n á fi nà ọmọ mi tó bá ti kọjá 10 minutes, pẹ̀lú bá tí wọ́n á fi rún wọlé.
Bíi time náà máa ń fún yín lóúnjẹ, oúnjẹ mi ló lè máa jẹ lójúmọ́?
Oúnjẹ wo lèèyàn fẹ́ jẹ́ condemn cell? Àdúrà iṣẹ́ rí ẹnugbà tí mo ṣẹ̀ṣẹ̀ jáde, mo ṣẹ̀ṣẹ̀ sọ pé mo ní ara díẹ̀ o. Àdúrà lọ́sàn-án, lálẹ́, lóru ni pé kí wọ́n má polú ẹ̀, kí wọ́n má polú ẹ̀ lórí nǹkan téèyàn mọ̀ dì.
Oúnjẹ ilé ìlọ lẹ́nu yín.
Oúnjẹ wo? Oúnjẹ gan máa yẹ yẹn máa bàndó jẹ báyìí. Ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ pé wọ́n yí ẹjọ́ kú yẹn padà, tí Governor Ajímọ̀bí tí wọ́n yí ẹjọ́ kú yẹn padà lórí mi, kọ́lọ́n bá ń fọ̀run kẹ́ Governor Ajímọ̀bí. Ìjọ yẹn báyìí, ìjọ yẹn wọ́n tún mi bí omi bọ́ lójú mi ìjọ yẹn. Ìjọ yẹn wọ́n ní Governor Ajímọ̀bí tí wọ́n sọ pé àwọn ṣe bá dé tí wọ́n kọ́kọ́ dórí ipò, wọ́n láwọn ń sọjọ́ bí ni wọ́n fi ẹjọ́ kú padà lórí mi pé ah, tí wọ́n sọ pé gbogbo wọ́n tí wọ́n tẹ̀ kọ́kọ́ gbọ́ bẹ́ẹ̀ pé ah, wọ́n yẹ ẹjọ́ kú padà lórí mi, tí wọ́n wá sọ fún mi báyìí, tómi bọ́ lójú mi láàárọ̀ ọjọ́ Saturday yẹn ni pé ah, ìjọ yẹn wọ́n ẹ̀sẹ̀ tó yàn bí.
Ìjọ yẹn náà ṣe tún yàn bí.
Torí ẹni tí wọ́n bá ti dájọ́ kú fún, bí ẹni pé yẹn fi mílìkì agolo mílìkì téèyàn sùn, téèyàn mú báyìí, téèyàn sọ agolo mílìkì nù ni, kò sí, kò wúlò mọ́. Ọlọ́run ló lè mú yàn wúlò. Òun ni tí wọ́n bá ti sọ pé wọ́n ti dájọ́ kú fún un.
Lẹ́yìn ìgbà tó dájọ́ kú fún yín gbà yẹn, tẹ́ ẹ lọ́dún kẹ́ni ń bẹ̀ tí wọn ò pa yín, ẹ lọ́dún kejì, ẹ lọ́dún kẹta, lọ́dọọdún tá bá sọ pé ó dá o, a tún ti wọ December 30 o àbí 31 o, kí ni mo, báwo ni ó ṣe mọ́ rí lọ́kàn yín?
Ah, total freedom ni kọ́ ló ń ṣe fún yẹn.
Tó bá tún dé on the 1 ọdún tuntun, kí ni mo wá sí yín lọ́kàn gan?
Èèyàn gbọ́dọ̀ Ah, Àdúrà ni pé kéèyàn kó tiẹ̀ mọ́ wà pa, kí wọ́n má pààyàn.
Bẹ́ẹ̀ ṣe wà ńbẹ̀ ńgbà yẹn, ẹ̀ ń rí àwọn èèyàn tí wọ́n ń pa.
À, àìmọye tí wọ́n ti pa lójú mi, àìmọye tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ tí wọ́n pa lójú mi, tí èsè kékeré tí wọ́n pa lójú mi. Mo ṣe wí à, tí bá ní kí n máa ka wọ́n, àwọn èyí tí ẹ rí, nǹkan ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní bí bàbá Ọbásanjọ́ bí wọ́n ṣe dórí ipò. Ìgbà yẹn wọ́n láwọn tán ti lò 20 years, 19 years condemn cell. Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́, wọ́n ní àwọn ń wá wọn, àwọn èsì ti lò 17, 18, 19.
Ìyẹn ẹ̀yin.
Ìyá àwọn tí mo bá ń bẹ̀, wọ́n ti lò 18, 17, 16, 19. Bàbá Ọbásanjọ́ á sọ pé àwọn tó bá ti lò 20 years làwọn ń wá. Bí prison authority wá send ìwé yẹn padà sí bàbá Ọbásanjọ́ wípé iye báyìí ni àwọn tó wà níbí, wọ́n ti lò 19, wọ́n ti lò 16, wọ́n ti lò 17, wọ́n ti lò 15, 18, wọ́n náà ti lò. Ẹ jẹ́ mọ̀ pé ìwé yẹn wọ́n send padà sí bàbá Ọbásanjọ́ gbà yẹn. Nígbà tí kíwèé tó dé, governor Ọ̀ṣun ó ti sign ìwé wọn pé kí wọ́n lọ pa wọ́n. Ipe pé bóyá bàbá Ọbásanjọ́ bóyá máa fún wọn ní orí ọ̀fẹ́ pé bí òun bá tiẹ̀ lè fi wọ́n lẹ̀, bóyá wọ́n á já wọn sí ẹjọ́ kú, ẹjọ́ kú yẹn wọ́n á yí padà. Ìwé wọ́n ti lọ pa wọ́n. Ìjọ yẹn nìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lójú mi.
First execution yẹn.
First execution tó ṣẹlẹ̀ lójú mi nìyẹn.
It's a bitter experience.
Tí èsì kékeré ìjọ yẹn, Ọlọ́run sì jẹ́rìí ara ẹ̀, torí àwọn tí ẹ rí ibẹ̀ yẹn náà, Kírísítẹ́nì wà, Mùsùlùmí wà nù wa, tá à ń gbàdúrà lọ́sàn-án lóru, tá à ń gbàdúrà lọ́sàn-án lóru. Ọlọ́run gàn mọ́ pé àwọn tí wọ́n fẹ́ pa ẹ̀ wọn ò yẹ fún pípa. Ìjọ yẹn mo mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ṣẹ̀. Ṣe rí òjò tí ò sù, òjò tí ò sù, ìṣẹ́jú kan báyìí tí wọ́n fẹ́ pa àwọn people yẹn, wọ́n ti pè wọ́n wọnú gálò. Tí wọ́n bá ti pè yẹn báyìí, kò sí, wọ́n á ká wọn sẹ́yìn, wọ́n á fa kọ́ọ̀pù sí ni, wọ́n á fi lẹ́kítẹ́nì sí lẹ́sẹ̀ báyìí, wọ́n mú un lọ nìyẹn. Bí wọ́n ti fẹ́, wọ́n á wá da kíní bó ayé kíní fìlà, wọ́n ti máa rán fìlà yẹn, wọ́n á ti dà bó wọn lójú, wọ́n ti gbé wọn sórí ibi tí wọ́n ti fẹ́ pa wọ́n bẹ́ẹ̀. Kíní yẹn bí wíńsì báyìí ni tí wọ́n bá ti fà báyìí. Nígbà táwa náà jáde tí wọ́n yí ẹjọ́ kú yẹn padà lápẹ́ la rí.
Tí wọ́n bá fẹ́ pa wọ́n, ṣé wọ́n á ní kẹ́yìn náà dúró bẹ́ẹ̀ ní kẹ́ ẹ rí bọ́n ṣe fẹ́ pa wọ́n ní àìbọ̀ wò?
Ṣé ẹ rí ibẹ̀ yẹn, ó gbó bọ́ sí ẹ̀gbẹ́ cell tá a wà. Tí wọ́n bá fẹ́ pa wọ́n báyìí, ká ní cell ibi tá a wà, ibi cell ibi tá a wà rè, ibi tí wọ́n ti fẹ́ pa wọ́n rè, ẹ máa máa gbúròó wọn. Àwọn gan máa àwọn máa máa kọrin arò pé à, ìṣẹ́jú kan ló kù o, àwọn ti wà lórí kínní, àwọn ti wà lórí gálò báyìí o.
Àwọn fúnra wọn, ẹni àwọn tó fẹ́ pa yẹn gẹ́gẹ́ náà máa sọ̀rọ̀
tí wọ́n máa kọrin arò wípé táwọn máa gbàdúrà káwọn rí ọ̀run wọ o, káwọn rọ́run wọ o. Ibẹ̀ ni ìṣẹ́jú kan yẹn lòjò, òjò tí ò sùn, bí wọ́n ti gbé wọn débẹ̀ yẹn báyìí, òjò yẹn ó sì rọ̀ ní ìṣẹ́jú kan, ó sì dà wáyé, bí wọ́n ti pa àwọn people yẹn tán jọ yẹn.
Ẹ dákun, àwọn tẹ́ ẹ mọ̀ sáà làwọn èèyàn wọ̀nyí tí wọ́n pa yìí?
Mo mọ̀ wọ́n.
Ṣé gbogbo wọn náà ni wọ́n dẹ̀ ṣẹ̀?
Tí ẹ rí, gbogbo wọn kọ́ ló ṣẹ̀ o. Obìnrin kan wà mẹ́ta tó lọ mú last. Obìnrin yẹn, ó mo fẹ́ fi rọ gbogbo àwọn obìnrin, owú jíjà kò dáa.
Kò dáa kí wọ́n jowú.
Kò dáa. Ó ní ọkọ òun pé ó ń fẹ́ yàwó míì. Ibi tí ọkọ ẹ ti lọ ń bá yàwó sọ̀rọ̀, ibi tó ti lọ bá yà obìnrin míì sọ̀rọ̀ báyìí, ibẹ̀ ló ti lọ bínú. Bó ṣe fọ́ngi, bó ṣe fọ́ obìnrin tọkọ ẹ̀ tó ń bá sọ̀rọ̀ lórí ló fọ́ngi, bójú tó àwọn ti bá di lọlẹ̀ nìyẹn ló kú. Ìjọ yẹn wọ́n pa bóyá wọ́n pa gé woman yẹn. Woman yẹn lu ọdún 11.
Kó tó di pé wọ́n pa á.
Kó tó di pé wọ́n pa, ọdún 11 gẹ́gẹ́ ló lò. Ìjọ yẹn wọ́n pa mọ́ àwọn boys tí mò ń sọ yìí.
Àwọn tó ń pa pẹ̀lú ẹ̀, wọ́n ti lo 20 20 years lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n ní case 1979, wọ́n dẹ̀ pa 1999 tí wọ́n ti deal fún amnesty.
So wọ́n àwọn lára wọn gan ti wọ, ó ti lo 20 years níbẹ̀.
Wọ́n ti lo 20 years.
Ó kù díẹ̀.
79 to 99, 99 náà pa wọ́n.
Iṣẹ́ rí, bó bá ku ìjọ kan báyìí wípé kéèyàn lo 20 years
99.
tí ò tí ì pé.
Tí ò tí ì pè, prison authority ò ní forúkọ ẹ̀ sí.
Wọ́n ò ní ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ ẹ̀, wọ́n ò ní ṣe
Normal normal, ó ti wọ 20 years, ṣùgbọ́n nínú òwe kò ì wọ 20 years. Ó kàn kù gẹ́, ó bóyá ó kù díẹ̀.
Ó kù díẹ̀.
Gẹ́rẹ́gẹ́ kó wọ̀ Bẹ́ẹ̀ ni.
Prison authority ṣe rí.
Tí Ọbásanjọ́ dẹ̀ fẹ́ ní pé kí wọ́n yọ wọ́n kúrò.
Wọ́n yẹ ọ̀rọ̀ ẹ̀ wò, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Níjọba gómìnà wo lẹ ní?
Ige gómìnà Ọ̀ṣun ló pa wọn.
Governor Theophilus Bámigbóyè ńgbà yẹn ló sign death warrant, the last military governor for Osun State. But bàbá Bísí Àkàndé tó gba pò ńgbà tó ṣèlú dé, ó ní right láti counter ẹ̀, because irú ẹ̀ ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State níbí náà, tí former military governor tó rule last before that 1999 tó lọ sign death warrant àwọn kan.
Baba Lam Adesina, first executive governor of Ọ̀yọ́ State ńgbà yẹn, ní ti tẹ́nà tó ń bá lọ, ní ti ìgbà olóṣèlú tó wọlé tó ń bá lọ, bàbá láwọn òun ò fẹ́ rú ẹ̀ lásìkò ń sẹ́. Mọ́tò tiẹ̀ ti dá Abẹ́òkúta kan tó dá mọ́tò yẹn padà pé à.
Ìyẹn mọ́tò tó fẹ́ fi lọ pa àwọn èèyàn.
tó fẹ́ fi lọ kó wọn.
Àwọn èèyàn tó máa pa.
Shooting range ni wọ́n fẹ́ wá fún wọn ní Ọ̀yọ́ State bí wọ́n máa ń pa wọ́n ní polo níbí wọ́n ti máa ń pa wọ́n.
Ní Òdògbó.
Bí bàbá yẹn ṣe lóun ò fẹ́ ní time tó ń wà ńbẹ̀ yìí, òun ò fẹ́. Kí ló dé tí ẹni tó wà ńbẹ̀ ṣáájú òun tí kò ṣe ti pa wọ́n, tó fi á jẹ́ pásìkò tó ń lẹ wá lọ? No, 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 no. Gbogbo state pátá South West ló pa èèyàn ńbẹ̀ yẹn, àfi Ọ̀yọ́ State wa yìí. Nǹkan tí wàá fi ta fi ráyè ń sọ̀rọ̀, ta fi ráyè ń dúró bá yín sọ̀rọ̀, wọn àbá tiẹ̀ ti lọ àbá má mọ rárá.
Ta fi ráyè ń sọ̀rọ̀ Wọ́n bá ti pa wá.
So nǹkan tó ń happen nìyẹn, nǹkan tó ń gbogbo state South West Bórí ṣe kó wa yọ nìyẹn.
Bórí ṣe kó yín yọ nìyẹn.
Tí wọ́n bá ti dé ẹni tí wọ́n bá ti mú, tí wọ́n ti káwọ́ ẹ̀sẹ̀ yìí, tí wọ́n kó handcuff sí lọ́wọ́, tí wọ́n kó chains lẹ́sẹ̀, tí wọ́n di ní fìlà dúdú yẹn, that's the end.
Ó lọ.
Ó tán nìyẹn. Èyí tó bá bóòdù wọn ló máa sọ step tó ń gbé. Wọ́n ti dé onífìlà dúdú báyìí o, wọ́n ti gbé ngun pákó yẹn wà ń gálò báyìí. Tí wọ́n bá ní wọ́n yẹgi fún bí gẹdú báyìí náà máa ń yẹ. Tí wọ́n bá ní wọ́n yẹgi fún yàn, nígbà tá a gan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ já wa sí life imprisonment, tá a kò nílé ikú yẹn la ṣẹ̀ ń láǹfààní àti máa wọ ibẹ̀ yẹn láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ojú òkun yẹn bí kò ju mẹ́ta lọ báyìí, èèyàn mẹ́ta náà lè hang lẹ́ẹ̀kan náà. Tí wọ́n bá ti já wọn yẹn lẹ̀, wọ́n á tún kó mẹ́ta mí gòkè, wọ́n á tún yẹgi fún wọn, wọ́n á tún já wọn lẹ̀. Marine rope gidi, ogókun gidi. In fact, it's a bitter experience o. So tó dé àwa lágbà tí mi tiẹ̀ ti dé yẹn náà, tí mo kàn ń ṣe kúẹ́kúẹ́, wọ́n mọ̀ pé mo ti ní ìrírí. Kó tó tago 8 mo ti wọlé sà. Ilẹ̀ òdẹ̀lé.
Ilẹ̀ òṣù yẹn.
Ilẹ̀ ṣúkẹ̀, no, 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 no. Ibi tí mò ń gbé ń bẹ̀, wọ́n ní wọ́n gbàgbé láti tilẹ̀kùn sàlẹ̀ òkèdè ni mò ń gbé. Wọ́n gbàgbé láti tilẹ̀kùn. Bí wọ́n ṣe ń kanlẹ̀kùn ní ẹ, "Daddy, ẹ jáde síta." Àwọn wọn tilẹ̀kùn ṣe pé à ń gbóhùn mi ṣáyé mọ̀ pé mo wà ń lé, so mi ò lè jáde báyìí. Nǹkan tá a bá máa ṣe ni kẹ́ jẹ́ ká sọ. Neighbor mi tó ń gbẹ̀gbẹ̀ yàrá máa ń sọ fún mi pé òun wà láàrin wọn láago 2 òru. Èmi ò lè jáde rú ẹ o. Tílẹ̀ bá mọ́, a máa ríra, a máa sọ̀rọ̀. Bí àtìlẹ̀ mọ́, mo ṣe ń sọ neighbor mi, ẹ má máa jí mi, ẹ bẹ́ẹ̀ gbọ́, ẹ ṣáà ń gbúrò pé mo wà nítorí mò ń sọ̀rọ̀ láti inú ilé, mò ń bá ń sọ̀rọ̀ láti inú ilé tí mo wà, mò ń sọ̀rọ̀ bọ̀, wọ́n ń gbóhùn mi àdẹ̀jà, àwọn mìíràn ń gbóhùn wọn láti ìta bọ̀ pé kí wọ́n á ṣílẹ̀kùn jáde. Kí la fẹ́ jọ sọ láàrin ọ̀gànjọ́ yìí? Ah, no, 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 mi ò lè ṣe irú ẹ̀ o. Meanwhile, it is a part of experience. Ẹnìkan wà lọ́hùn náà, wà ní death row sí, vigilante ni. Wọ́n ṣe gbé, wọ́n ti mú mólè lóòótọ́ lóru, ẹ ti mólè ẹbí ẹ̀ dẹ̀ mú lọ sọ́dọ̀ chairman yín, chairman yín ló máa fà á lọ́lọ́pàá lọ́wọ́. Bí wọ́n ṣe lọ pa olè yẹn nìyẹn, bí wọ́n ṣe lọ pa ẹnìyẹn nìyẹn. Meanwhile, kan tó pa ẹnìyẹn, ẹnìyẹn wá ń sọ, wọ́n ń sọ pé ìwọ tó ló wá láti àdátán, ó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní lólómore ń bì náà ìyẹn ládùúgbò tí wọ́n ti mú ẹnìyẹn ní kíní pé ìyẹn wá ń sọ pé nìkan lójú ebi fún wọn. Bí wọ́n ṣe lọ kanlẹ̀kùn mọ́ ẹnìyẹn lórí lóru nìyẹn. Wọ́n mọ́ ẹnìyẹn jáde, ó pẹ̀lú àwọn táwọn vigilante yẹn pa lọ́wọ́ òru o. Bí ó tẹ̀ jẹ́ pé àwọn vigilante yẹn náà ń fèsì ẹ̀ báyìí sìn, ẹni tí wọ́n lọ pè jáde lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀ láago 2 òru, ó pẹ̀lú ẹni tí wọ́n pa. Wọ́n pa tán lọ, wọ́n lọ gbé sí ẹ̀yìn Moshood Abiola Stadium ní June 12 Stadium l'Abẹ́òkúta. So wọ́n wà lẹ́nu ẹ̀ tí wọ́n fèsì case yẹn báyìí sìn. Experience wà bẹ́ẹ̀ fẹ́ni tó bá fẹ́ kọ́gbọ́n, fẹ́ni tó bá fẹ́ kọ́gbọ́n. 27 years behind the bar, different different stories. Tí n bá ti gbọ́ ọ̀rọ̀ tí yẹ nǹkan tó gbé wọ wá, mo ti mọ nǹkan tí mi ti máa mú mbẹ̀. Tí n bá ti gbọ́ tiẹ̀, mo ti mọ nǹkan tí mo yọ mbẹ̀. So mo ṣe ra ń lo life mi kó tó di pé àwọn pè mí sìn pé ẹ ti dé o. Fún mo tiẹ̀ ti ń gbà tó ṣàlàyé pé àwọn kan wá láti kò, mo ti ń wọ̀rẹ̀ ẹ̀ tipẹ́ gan pé n tèmi gan ṣe tí mo fi ń jẹun kò dùn mọ́ mi nínú tó labourer ni mò ń ṣe. Mo ti wáṣẹ́ lọ lẹ́nu.
Mo ṣe ń bọ̀ lórí ẹ̀.
Mo ti wáṣẹ́ lọ lẹ́nu.
Mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ tiyín.
Yes sir.
Mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ tiyín.
Yes sir. Ọlọ́run á gbàdúrà sir.
Bẹ́ẹ̀ ṣe kí ẹ fún àǹfààní àwọn tó tiẹ̀ ṣẹ̀ ń wà fúngbà àkọ́kọ́, kí ló kọ yín gan?
Bámidélé Akínyẹlé lórúkọ mi, tí gbogbo ọmọ Nàìjíríà ràn lọ́wọ́ nípasẹ̀ Yorùbá Gidi.
Ẹ dákun ná, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ tọ̀ ọmọ ọdún mélòó?
Ah, mo ti wọ 54 báyìí o.
54.
Bẹ́ẹ̀ni sà.
Ọdún mélòó lẹ jẹ́ nígbà tẹ́ dẹrù ẹ̀wọ̀n yẹn nígbà náà?
Ah, mo wà bí 25 years.
25 years, ọmọ 25 years old ní yín nígbà tí wọ́n dájọ́ kú fún yín.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti níyàwó nílé ńgbà náà?
Ẹ mi ò tí ì ní nǹkan kan kọ́ ló ń
Ẹ tí ì níyàwó, ẹ tí ì lọ́mọ nígbà náà.
tí ì lọ́mọ. Bẹ́ẹ̀ni.
Ẹ ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni àbẹ́ ti kọ́ṣẹ́?
Mò ń kọ́ṣẹ́ fọ́nísọ̀ lọ́wọ́ ni. Ebi tí ibi mò ń bọ̀ láti ibi iṣẹ́ náà làwọn SARS bù mí so ló jẹ́ ní òjè.
Kí ni tán lẹ́yìn ṣe? Kí lẹ ṣe ńgbà náà?
Mi ò ṣe nǹkan kan. Nígbà tí mò ń bọ̀ láti ṣọ́ọ̀bù ni, bí mo ṣe ń bọ̀ láti ṣọ́ọ̀bù mi ní láti ṣọ́ọ̀bù ọ̀gá mi lóyún ọjà Agbó nílé Olúbọ̀dé, ibẹ̀ mo ti ń kọ́ṣẹ́ fọ́nísọ̀. Àmọ́ close láago 7, bí mo ṣe close láago 7 báyìí, mo wọ mọ́tò ní ojú ọjà Agbó, torí àwọn daddy mi àti mummy mi, sójà ni daddy mi, mummy mi ni wọ́n ń ta ọjà àkàrà láti ìgbà tí wọ́n ti Látìgbà kékeré ni mo mú, látìgbà tí ìwúrúwa ètò wa wọn ti ń tàkàrà. Tẹ́ bá béèrè ìyáfẹ́ alákà káàkiri gbogbo Gbénlá mọ́ gbogbo, tẹ́ ẹ béèrè láti géètì, wọn á mú yín dọ́dọ̀ mọ́ mi ní Gbénlá. Ibẹ̀ la wà. Gbà tí bí mo sáà ń bọ̀ lọ́jọ́ yẹn, mo ṣe bùnmi so látẹ̀yìn nìyẹn tí mo sọ kalẹ̀ nu mọ́tò jè. Tí wọ́n máa bùnmi so báyìí jù sínú mọ́tò, mo bá wọn mẹ́sàn-án, mọ́kànlá, 10 ń bẹ̀, èmi mo sì kọkànlá. Bí wọ́n ṣe kó wa nìyẹn, ó di Mọ́kọ́lá. Wọ́n ní Adémiwá ni wọ́n gbọ́dọ̀ sáàsà rẹ anybody wa, ó ní wọ́n gbọ́dọ̀ sáàsà rẹ anybody. Bí wọ́n ṣe kó wa débẹ̀, wọ́n ti wà sínú iṣẹ́. Àárọ̀ ọjọ́ kejì, àárọ̀ ọjọ́ kejì báyìí ń dàjí, bí ó ṣe sí àwọn mẹ́sàn-án jáde nìyẹn.
Wọ́n ní kó máa lọ.
Wọ́n lọ pa wọ́n straight ni. Wọ́n lọ pa wọ́n. Èmi gan, wọ́n bà gbogbo ẹ̀yìn mi jẹ́. Tí n bá sí ẹ̀yìn mi, wọ́n bà gbogbo ẹ̀yìn mi jẹ́ ńgbà yẹn ní pé kí n máa sọ nǹkan tí mi ò ṣe.
Àwọn tí wọ́n lọ pa yẹn, kì í ṣe pé bóyá wọ́n ti dájọ́ ikú fún wọn.
Wọn ò dájọ́ ikú fún wọn.
Kì í ṣe pé bóyá wọ́n ti lọ sí kóòtù.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé bóyá wọ́n ti gbé wọn dé ọgbà ẹ̀wọ̀n.
Wọn ò gbé wọn débi kankan o. Ìgbà yẹn SARS, wọ́n máa ń pààyàn ṣeré. Daddy mi gan torí kó jẹ́ sọ́jà, ó ní ò jẹ́ kí wọ́n pa mí torí tí daddy mi wá Mọ́kọ́lá ńjọ́ yẹn. Ọlọ́pàá kan ló wẹ̀pù mi tó ti ń gbọ́ ọ̀rọ̀ ẹnu mi pé, "Ah, ó nífẹ̀ẹ́ ni mí, ó nífẹ̀ẹ́ ni mí." Ó níbo ni àdúgbò mi? Mo ní Gbénlá ni. Kò ju 30 minutes lọ, bó ṣe sáré lọ sí Gbénlá nìyẹn. Ọlọ́run wá jẹ́ kí daddy mi wá dé, torí wọ́n ti transfer daddy mi láti Ìbàdàn lọ sí Èkó. Ọlọ́run ní kí daddy mi wà níjọ́ yẹn. Àṣé wọ́n tiẹ̀ ti ń wá mi káàkiri àtọ̀gá mi níjọ́ yẹn. Bí wọ́n ti wá gbọ́ báyìí, kò wọ 30 minutes gan tí wọ́n fi dé Mọ́kọ́lá. Bí wọ́n ti dé Mọ́kọ́lá nìyẹn. Daddy mi lọ wọlé bá Adémiwá ni. Bẹ́ẹ̀ ni mummy mi sunkún.
Ó ní ọ̀gá ọlọ́pàá àgbà náà.
Òun la ọ̀gá ọlọ́pàá SARS ńgbà yẹn.
Sí SARS.
Òun ló ṣe SARS ńgbà yẹn. Bí daddy mi ṣe lọ bá wọn, daddy mi sọ pé òun ti ń gbọ́ òkìkí ẹ o. Ọmọ òun kì í ṣolè o. Ọ̀gá ẹ̀ gangan, ibi tó ti ń kọ́ṣẹ́, ẹ lè lọ béèrè bí ọmọ òun èso lè o. Ọmọ yìí sì rí òru káàkiri. Ọmọ yìí kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Bí daddy mi ṣe sọ bẹ́ẹ̀, daddy mi bínú pé ò gbọdọ̀ pọ̀ ọmọ òun o. Òun lórí ọ̀fẹ́ tí mo rí gbà. Torí ó fẹ́ pa èmi gan. Gbogbo ẹ̀yìn mi tí ń bá sí, gbogbo ẹ̀yìn mi bàjẹ́ ni. Lórí nǹkan tí mi mọwọ́ tí ò mẹsẹ̀.
Títí di ìsìn, àwọn àmì yẹn sì wà ńbẹ̀.
Àmì yẹn wà ńbẹ̀ tí ń bá sí, tí kí n sí, ó wà ńbẹ̀ dì sí. Wọ́n ba ẹ̀yìn mi jẹ́, wípé kí n sáà lè sọ nǹkan tí mi ò mọ̀ ń pẹ̀, wọ́n fi gbé mi. Nígbà tó máa di, mo sáà lo ọ̀sẹ̀ bẹ́ẹ̀ tí mo lo bí ọ̀sẹ̀ 2 nígbà yẹn, bí wọ́n ti gbé mi, tí mo lò sẹ́ẹ̀lì Mọ́kọ́lá, bí wọ́n ti gbé mi lọ ní sí kóòtù nìyẹn. Nígbà tí wọ́n máa dé kóòtù báyìí, wọ́n kẹ́gbọ́n ní adigunjalè. Daddy mi pariwo kóòtù ni pé, "Ẹ́, ọmọ wọn èso lè." Bí wọ́n ti ní pé kí wọ́n máa gbé daddy mi lọ ságodi nìyẹn.
Wọ́n lọ ti àwọn náà mọ́lé.
Kí wọ́n lọ ti àwọn náà mọ́lé. Àṣà wà lágbo mọ́, wọ́n gbé mi náà lọ ságodi, wọ́n àjọ mi. Nígbà tó máa dijọ́ kejì, adájọ́ ní kí wọ́n gbé daddy mi wá. Nígbà tí wọ́n máa gbé daddy mi dé kóòtù, èmi wà lágodi. Adájọ́ ní, "Ẹ bá má pariwo, ẹ bá má pariwo, òun èsè wèrè." Daddy mi sọ pé ara ló ta òun. Ó ṣàfi daddy mi lẹ̀, ní daddy mi wá ń ṣàlàyé fún mi padà lágodi pé kí n ṣáà má worry. Mo ṣáà wà ní Agodi, mo lò 4 years, mo lò 4 years lágodi. Kí wọ́n tó wá ṣe case mi ní May 13, 1999, kí wọ́n tó wá dájọ́ ikú fún mi. Ẹjọ́ ikú tí wọ́n dá fún mi ní May 13, 1999, mo wà ńbẹ̀. Year 2011, òun wọ́n ṣẹ̀ṣẹ̀ wá commit mi sí life imprisonment nígbà tí Governor Ajímọ̀bí débẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá yí ẹjọ́ ikú yẹn padà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní kí n lọ máa ṣe ẹ̀wọ̀n gbére. Ẹ̀wọ̀n gbére yẹn ni pé bí ẹni pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tún yàn bí. Torí ẹ tí wọ́n bá ti dájọ́ ikú fún, kò sí ìrètí kankan fún mọ́. Kò sí ìrètí kankan fólúwẹ̀ mọ́. Ọlọ́run ló kàn lè, Ọlọ́run ló lè ra yẹn padà. Nígbà tá a sì wá, nígbà tá a wà wájú gbogbo, nígbà tí wọ́n dájọ́ ikú fún wa yẹn, àwa bíi 37 ni wọ́n dájọ́ ikú fún tí wọ́n fi tribunal ṣe case wa. Torí pé àní right of appeal, tí wọ́n bá ti fi tribunal ṣe case ẹ̀, kò sí right of appeal fún. Kò sí pé ẹ̀ ń lọ sí ẹjọ́ ilé ẹjọ́ kọ̀tọ̀mílọ́rùn. Gbogbo àwọn tí wọ́n dájọ́ ikú fún báyìí nísìn, wọ́n sì ní ilé ẹjọ́ méjì tí wọ́n máa lọ lẹ́yìn tí wọ́n bá dájọ́ ikú fún wọn. Wọ́n á lọ sí appeal, wọ́n á lọ sí Supreme. Supreme ló lè ní final say. Tí wọ́n bá tápì bá ní ẹ̀ nísìn o, àwọn ẹjọ́ ikú yẹn o, àwọn yí padà. Tàbí wọ́n bá sọ pé àwọn ò yí padà o, wípé remain condemn ni. Tí wọ́n bá lọ sí Supreme, tí Supreme bá ní kó máa lọ, ó lọ finally nìyẹn. Ṣùgbọ́n tí Supreme náà bá ní àwọn remain condemn, ó wá kù lọ́wọ́ governor ẹ̀. Ó kù lọ́wọ́ governor. Governor ló wá ní final say lórí ẹ̀ pé ẹ bóyá Ẹ bóyá pípa ló máa pa, bóyá kóun fi yí ẹjọ́ kú ẹ̀ padà sí ẹ̀wọ̀n láìfà tàbí kóun ò filẹ̀ kó máa lọ.
Ṣùgbọ́n nígbà tẹ́ ó kúrò lọ́gbà ẹ̀wọ̀n pátápátá, kí ni tí ń bẹ nínú ìwé yín báyìí?
Tó pardon ni wọ́n pardon mi pé mi ò tiẹ̀ ṣẹ̀wọ̀n rí. Kọ́lọ́n wà bàbá President Muhammadu Buhari, kọ́lọ́ bá wà pẹ̀lú nígbà táwọn náà gbé gbogbo ẹjọ́ ayẹyẹ wò, torí wọ́n rán àwọn èèyàn wá tẹ́ẹ̀mẹ́ta. Oní márùn tó jọ́ọ̀jì tó wà l'Ábùjá ẹ̀ sí a máa ń jọ́ọ̀jì l'Ábùjá, òun wọn kọ́kọ́ rán wá lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, tó wá bí ìrọ̀rọ̀ lọ́wọ́ gbogbo àwa táwọn fi tribunal ṣe case wa ń gbà yẹn. Nígbà tó máa béèrè, òun gan rí i pé ó ní
Ẹ̀yin mú ìwé tí yín dání.
Discharge paper níbẹ̀.
ó ní àǹfààní tó yẹ ká jẹ, ó ní bàbá tiẹ̀ dáràn náà, ó ní láti iye ẹjọ́ ẹ̀, ó ní ṣùgbọ́n àwọn wòwe yín pé president, àwọn gbé ìwé yín síwájú president pé kò sí nǹkan kan, torí tí wọ́n bá gbàwé lọ báyìí nísìnyí, tí wọ́n bá gbàwé wa lọ, àwọn náà wà ní board of mercy tí wọ́n máa jókòó. Bẹ́ẹ̀ ni gọ́ọ̀mù, bẹ́ẹ̀ ní state náà o. Ìgbìmọ̀ máa ń pè wọ́n ní ìgbìmọ̀ aláàánú. Ṣé ẹ rí báyìí nísìnyí, wọ́n lè jẹ́ 15. Tí 15 bá ní ẹ filẹ̀, tí nínú àwọn 15 yẹn, tí mẹ́yẹ méje bá ní ẹ filẹ̀, tí mẹ́jọ bá ní ẹ má filẹ̀, mẹ́jọ yẹn wọ́n á tẹ̀lé. Bẹ́ẹ̀ ló wà ní federal. Nígbà táwọn federal gbé gbogbo ìwé ẹjọ́ wa yẹ̀ wò, á wọ́n láwọn pípé kò sí nǹkan kan bẹ́ẹ̀, wọ́n kàn jìyà àìmọ̀dí ni. Òun ni president ti pardon wa pé ká máa lọ. Nígbà tó yẹ gbogbo ìwé mi wò, ó ní kí n máa lọ. Ìjọ tó ní kí n máa lọ báyìí, bàbá sì ti kú.
Ìyẹn bàbá yín?
Bàbá mi ti kú. Ẹ̀gbọ́n méjì, ẹ̀gbọ́n mi, àbúrò mi ó ti kú, torí àwa mẹ́ta náà wọ́n bí. Èmi nìkan náà mo kù lọ́wọ́ ìyá. Ìyá gan sì ti darúgbó, 85 years ní mọ́mì mi. Ìjọ tí wọ́n tiẹ̀ sọ pé wọ́n fi mí lẹ̀ báyìí tí mo délé, ah, mọ́mì mi sì ń kọ́lé lọ. Ilé bíi méjì màmá ń kọ́ lọ, ṣùgbọ́n níbo ló fẹ́ kó, níbo ló ti fẹ́ owó tó ti ná lórí ọ̀rọ̀ mi nígbà tágbára tí ò ṣàgbára mọ́, tí ò sí nǹkan kan mọ́, òun ni mo ní màmá Ọlọ́run wá ẹ̀sẹ̀ wá gbéràn lọ́wọ́ ẹ̀ dìde.
Ló fi di pé a bá yín ní ṣọ́ọ̀bù tá a bá yín tẹ́ sọ pé inú ṣọ́ọ̀bù yẹn gan lẹ̀ ń sùn.
Ó lẹ fi bá mi ṣọ́ọ̀bù. Ibẹ̀ mo sùn.
Ṣe ṣáà ti gbalé báyìí?
Mo ti gbalé báyìí. Ṣùgbọ́n nísìnyí kẹ́yìn ìwé pé mo dúpẹ́ lọ́wọ́ Yorùbá Gidi lórí ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún mi. Tí n bá ní kí n máa suspense mi lọ́gbà ẹ̀wọ̀n, kì í ṣe gbogbo ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n ló dáràn o. Àìmọye tí wọ́n ti pa lójú mi tí ò dáràn, bẹ́ẹ̀ lẹ́ni tí wọ́n ti pa náà tó dáràn. Nígbà tí wọ́n bá nàyàn nàyàn nàyàn, aṣọ nǹkan tó bá dojú kú, ibẹ̀ lẹ́lòmíì tí ń kú tí wọ́n máa nà pa lórí tọ́sọ̀.
Àwọn èèyàn náà tí wọ́n jẹ́ ọ̀daràn náà, tí wọ́n náà pọ̀. Torí àwọn tó jẹ́
Tí wọ́n dé ẹgbọ́n ọ̀daràn pọ̀, ṣùgbọ́n ilé ìtọ́lọ́pàá gan ṣe ń bẹ́ẹ̀ ló pọ̀ jù. Àwa tá a ti lọ òkun, tá a ti lọ sọ́sà, tójú wa ti rógun, tá a ti rọ́ṣà la mọ gbogbo ẹ̀. Tọ́lọ́pàá bá sí ń lù ọlọ́pàá mọ̀ọ́tọ́ o, wọn ò ní fẹ́ ṣe ni o. Òun ni adájọ́ tí wọ́n bá máa sọ pé wọ́n sin àwọn adájọ́, wọn á dojú wọn bolẹ̀ ni, torí nǹkan tí wọ́n ti gbé wá wájú wọn ni. Nǹkan tí ọlọ́pàá báyìí nísìnyí ló máa sọ pé nǹkan báyìí láwọn rí, adájọ́ náà ti á tẹ̀lé.
Òrófẹ́.
Ẹ bá sì rà adájọ́ míì, tẹ bá rà adájọ́ míì, á sòótọ́.
N tá n tó túmọ̀ sí pé wọ́n ń pè nǹkan kan ní ẹ̀pẹ̀lẹ́ injustice, àìsí ìdájọ́ òdodo.
Yes sir. Àìsí ìdájọ́ òdodo tó kún.
Nígbà tẹ́ wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn, ṣé ẹ lè rántí àwọn míì tí wọ́n jẹ́ ọ̀daràn olókìkí?
Ah, ibẹ̀ ni bàbá Èjìwẹ̀, bàbá Èjìwẹ̀, bàbá Èjìwẹ̀ àtọ̀sùn wọn ti gbé wọn wá tí wọ́n ti condemn wọn gbà yẹn.
Ta ni bàbá Èjìwẹ̀? Irú èèyàn wo ló jẹ́ ńgbà náà?
Ó strong lọ́sùn, kò yẹ tí ọmọ bàbá Èjìwẹ̀.
Ṣé olóṣèlú ni? Irú ipò wo ló wà? Irú èèyàn wo ni?
Èèyàn ńlá ni lọ́sùn. Tẹ́gbẹ́ ẹgbẹ́ ẹ̀ lè dákọ̀ bàbá Èjìwẹ̀ lẹ́dẹ̀ kò sólúwẹ̀.
Kí ló gbé dọ́gbà ẹ̀wọ̀n tó sọ fún yín nígbà tó débẹ̀?
Ṣé ẹ dáhùn bàbá yẹn náà, wọ́n lọ máa kó mọ́tò ń Kútọ́nù. Àwọn ọ̀daràn ni àwọn bàbá yẹn náà gbà yẹn tí wọ́n sálẹ̀ wọn. Ṣé ẹ rí
Ó ti jalè rí, bàbá ti jalè rí tẹ́lẹ̀.
Wọ́n ti jalè rí.
So ńgbà tí wọ́n wá láwọn ò jalè mọ́, tí wọ́n láwọn boys tí wọ́n lọ ń ṣiṣẹ́ mọ́tò làwọn máa ń gbé ńgbà táwọn ṣì ń jalè.
Ìjà lọ ń ṣiṣẹ́.
Wọ́n ti láwọn boys tó máa ń jí gbé.
Mọ́tò ni wọ́n máa ń jí nígbà táwọn ṣì ń jalè. Ok, wọ́n á jágbá.
Tẹ́lẹ̀ kan pa driver yìí, kan sáré bọ́ sí di steering, kan gbé mọ́tò lọ. Làwọn ń ṣe ńgbà táwọn ti wá dàgbà tán, táwọn ti retire lẹ́nu iṣẹ́
Jókòó.
Táwọn ò ní jà mọ́.
Wọ́n ti wá láwọn boys tán wá ń ṣiṣẹ́, kan ń ṣiṣẹ́ fún wọn, tán ń kó mọ́tò náà ń kó wá fún wọn.
Kì í ṣe pé wọ́n repent gan. Wọ́n kàn ti di bàbá àgbà.
Bàbá àsàlẹ̀.
Wọ́n á káwọn ọmọ jọ. Ẹ lọ
Ẹ lọ já mọ́tò wá, ẹ lọ gbé wá. Òun àwa gba mọ́tò tó ń tà bí 200,000, mo kàn fi sọ̀rọ̀ ni o, á fún wọn ní owó tí ò tó nǹkan kan, ó tán.
Mọ́tò tó bá dẹ̀ ti wọlé sí ọ̀dọ̀ Ìjíwẹ̀lẹ́dẹ yẹn, ó ti lọ.
Kò sólúwẹ̀ tó lè fẹ́ gbogbo fẹ́ wọnú mọ́tò.
Ó ti lọ. Wọ́n máa tó convoy náà máa fi rìn wọ Benin Republic, wọ border, from border to Benin Republic.
Láyé gba bàbá yẹn. bí bàbá dé bí ẹni téèyàn lè fi wé lọ́sùn yẹn, bí ẹni tó strong, bí àwọn
So nǹkan tó ń pa fún mi.
Tó tóbi.
bàbá Adédùbú tó tóbi.
Èèyàn ńlá.
Èèyàn ńlá tó yẹ pé wọn ò lè yẹ lọ́wọ́ ẹ̀wò títí dé anywhere. Ẹ mọ̀ káwọn bàbá Adédùbú wọn èyí ṣe àwọn èso lè ti wọn.
Politically, wọ́n gbé wọn bá wa ní prison bẹ́ẹ̀.
Tí mo fẹ́ fàyọ náà
Àjọ wà ń bẹ, bàbá Lámàdé sínú àjọ wà ń bẹ.
Bàbá Lámàdé sínú wọ́n gbé wọn bá Alágòdì.
Bàbá Adédìbú náà wọ́n gbé wọn bá wa ń bẹ. This Comrade J.
Lọ́gbà ẹ̀wọ̀n.
Ọláìní, bàbá Tokyo and kò bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n gbé wa dé.
Bàbá Tokyo. Bàbá Tokyo,
But politically ni ọ̀rọ̀ òṣèlú ló gbà wọ́n síbẹ̀ ní Agodi ń bì.
Ọ̀rọ̀ òṣèlú ló gbé wọn dé ọ̀rọ̀ òṣèlú.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ̀kọ́ pọ̀.
Ọ̀pọ̀ o.
Bẹ́ẹ̀ bá lè
Ẹ jẹ́ á Ẹ jẹ́ á ta pápápá kó lè yá.
Tó bá fẹ́ kọ́.
Ẹ lò 27 years lọ́gbà ẹ̀wọ̀n.
Yes, bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run.
Ṣé inú cell kan náà lẹ jọ wà papọ̀ ni? Ṣé bẹ́ẹ̀ lẹ ti mọ́ra ni àbí báwo lẹ ṣe mọ́ra?
Ẹ rí condemn cell yẹn, condemn cell yẹn, a máa ṣe pastor ń bẹ̀, a máa ṣe Muslim wà ń bẹ̀, Christian wà ń bẹ̀. Cell mẹ́rin bì, mẹ́rin bì ni. Ó fèsì ara báyìí ni. Ó wá ní passage bíi irú bíi Ibẹ̀ ni ebi kálukú á ló lẹ́nu ọ̀nà ẹ̀.
Láàrin.
Tába tí wọ́n á pèpè, tó bá jẹ́ kásìkò Muslim, Muslim àkírun tiẹ̀, tó bá jẹ́ kásìkò Christian, Christian àkírun tiẹ̀. Ibẹ̀ ni Ọlọ́run ti bá kálukú pàdé. Kì í ṣe pé mi ò lọ ṣọ́ọ̀ṣì ń gbòòrò, mò ń lọ ṣọ́ọ̀ṣì o.
Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ ṣe gba Jésù ńgbà tẹ wá ń gbòòrò lẹ ṣe wá gbà nígbà tẹ dọ́gbà ẹ̀wọ̀n.
Kì í ṣe bí mo ṣe gba kì í ṣe bẹ́ẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kan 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 mò ń jẹun lọ́dún ní gbogbo àti mo wà condemn cell.
Kò yé mi, ẹ̀ẹ̀kan bò?
Ẹ̀ẹ̀kan ni. Àwẹ̀ ni lọ́sàn-án lóru. Oúnjẹ wo wọ́n fi oúnjẹ tí wọ́n bá gbé fún yẹn, kò oúnjẹ tí wọ́n gbé fún oúnjẹ ṣe rí condemn cell, condemn cell, oúnjẹ tí wọ́n gbé fún yẹn bẹ́ẹ̀, oúnjẹ kí wọ́n fẹ́ wá pa ọmọ wọn ni.
Oúnjẹ kú ni.
Oúnjẹ kú ni. Ẹja tó báyìí, oúnjẹ bíi rice ó kún abọ́ stainless báyìí.
Oúnjẹ yẹn ó pọ̀ dáadáa.
Ó pọ̀.
Pé máa jẹ ńlẹ̀, máa jẹ lọ lọ́jọ́ kú.
Oúnjẹ yẹn pọ̀ gidi gan, ṣùgbọ́n Ọlọ́run Pẹ̀lú ẹja ńláńlá kọ̀ọ̀kan ni wọ́n máa fẹ́ ní kọ̀ọ̀kan.
Aláwọn ẹja ńláńlá. Ṣùgbọ́n kò ní lọ lẹ́nu yín.
Gàrí, oúnjẹ.
Yóò waste ni. Oúnjẹ wa ń ṣòfò dànù.
Oúnjẹ ń ṣòfò dànù ibi tó jẹ́ pé ojú ẹsẹ̀ báyìí ní ìsìn tí wọ́n bá ti fẹ́ pa, tí wọ́n bá ti pa jálẹ̀kùn, tí wọ́n bá ti porúkọ lágbájá, òfin wọn fẹ́ lọ pa straight ni.
Ẹ rẹ nìkan tó dájú nù yín tí yóò pé ẹ wò òun ò kúkú ni kò ń jẹun.
Kò sí ẹni tó fẹ́ ẹ wò.
Kò sẹ́ni tí lè jẹ́.
Àdúrà pé ẹ̀ẹ̀kan mò ń jẹun lọ́dún, ẹ̀ẹ̀kan òun ni mò ń jẹun lọ́dún.
Ẹ̀ẹ̀kan.
Ẹ̀ẹ̀kan.
Ọjọ́ wo ni ẹ̀ẹ̀kan?
Ẹ̀ẹ̀kan yẹn náà ni bí kíká ní afẹ́ happy new year, àwẹ̀ tó bẹ̀rẹ̀ nìyẹn. Àwẹ̀ tó bẹ̀rẹ̀ nìyẹn pé kí wọ́n sá mọ́ polú ẹ̀, kí wọ́n mọ́ polú ẹ̀, kí wọ́n mọ́ polú ẹ̀, kí wọ́n mọ́ polú ẹ̀. Orí bẹ́ẹ̀ ni, orí bẹ́ẹ̀ lọ́lọ́run fi gbé gbàdúrà.
Ẹ báwo lẹ́yìn méjèèjì á mọ́ra lọ́gbà ẹ̀wọ̀n?
Ibi tá a fi
Ẹ jọ báwo lẹ́yìn mọ́ra lọ́gbà ẹ̀wọ̀n?
Cell kálukú.
Ṣe two no ṣe àjọ lọ cell kan náà, cell 2 lèmi wà, cell 8 ló wà.
Ṣé cell kan náà lẹ́yìn méjèèjì wà
Cell 8 lèmi wà.
Ó jìnnà síra
8 ló ó jìnnà síra dáadáa, but a bá fẹ́ pe ìpè gẹ́gẹ́ bí Christian brother or Muslim brother yẹn, a máa yọjú lẹ́nu orin báyìí, kálukú máa wúra wọn láti ẹnu orin sẹ́nu orin báyìí.
Ó jìnnà síra.
Kì í ṣe pé a máa bọ́ sí passage yẹn o, ẹnu orin náà la máa dúró sí.
Kálù.
Ẹ máa sọ, ẹ jẹ́ ká kọrin náà wé o, ẹ jẹ́ ká gbàdúrà. Kò sí ní tó bá ó tiẹ̀ gbọ́dọ̀ ṣe tọ́lọ́run ní òní.
Èèyàn gbọ́dọ̀ ṣe tọ́lọ́run.
Nobody tó wà idùn bẹ́ẹ̀ yẹn, you either be a Muslim or a Christian, wàá ṣe kàn bẹ̀ ṣe due to nǹkan tí èèyàn ń pass through ńgbà yẹn. Bí same thing náà, àdẹ̀tún rá àwọn tó ń pass through yẹn náà, àwọn tó ní right of appeal fi wọ́n lẹ̀ yẹn, still náà wọn kọ́ nǹkan kan, wọ́n tún lọ wọ́n tún lọ dáràn míì
Wọ́n tún lọ
wá ń gbòòrò.
Death row náà ti lọ o, ẹjọ́ kú náà dá fún wọn o. Still náà nǹkan tá a tiẹ̀ ń gbọ́ ń pa wọn kò tiẹ̀ dára.
Àìmọye tí wọ́n ti dájọ́ kú fún lẹ́ẹ̀mejì.
Àìmọye tó tún wà lọ́hùn sí gan tó dẹ̀ jẹ́ pé death row ló bá kú ń bẹ̀ tẹ́lẹ̀.
Death row ló bá kú ń bẹ̀.
Kí lẹ rò pé ń tì wọ́n láti tún padà wá sọ́gbà ẹ̀wọ̀n?
Ẹ wọ́n ronúpìwàdà jinlẹ̀ jinlẹ̀ ní gbogbo àlà ń sọ pé ronúpìwàdà ń bẹ̀ yẹn, but ó dìgbà tá a bá dé gbòòrò ká tó mọ ẹni tó ronúpìwàdà lóòótọ́.
ká tó mẹ́tò Ronúpìwàdà.
Irú ẹ̀ ló ń kọ̀ sí àwọn yẹn. Then àwọn míì náà, a tún máa ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run dáadáa pé kí káwọn náà tẹ́ kán tiẹ̀ túbọ̀ tún súnmọ́ Ọlọ́run, kán bọ́ Ọlọ́run ṣe dùn tó, either Muslim or Christian. Ọlọ́run lóhun ìjọba lóhun ò fẹ́ ìwà báyìí, àdẹ̀ wú ló gbé wa débí. Wọ́n sáré ti mọ̀ pé nǹkan tá a ṣe ò dá yẹn, a ṣẹ̀ wọ́n bá wa wí. Ṣé ó tún yẹ ká tún padà sínú ibi ẹ̀ṣẹ̀ yẹn again?
Olóńsọ Ọ̀pọ̀lọpọ̀ wọn.
No, no, no. Ìdí tí most of them tí wọ́n fi repent rárá nìyẹn. Àárẹ̀ àwọn kan tó jẹ́ ibẹ̀ gan-an tó ti form another group, wọ́n tún form another gang. Yes, nígbà tí ó sẹ́mi ronú pé àdá tá à ń sọ nínú wọn, wọ́n tún form gang míì, ẹ̀ tún máa gbúrò wọn ní gbúrò ìbànújẹ́ ní gbòòrò. Táwọn gómìnà bá dẹ̀ fẹ́ release àwọn inmate ń bẹ̀ yẹn, wọ́n kọ́ máa pe commissioner of police, à ń béèrè situation report security ní àárín ìlú. Ṣé security dá o? Ṣé kò sí wàhálà o? À ń fẹ́ release àwọn báyìí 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 o.
So àwọn tó ń bá ti release, most of them náà tó lọ ń padà ń gbébọn. Àwọn pa àwọn kò ṣe kò tiẹ̀ ju bẹ́ẹ̀ yẹn lọ, àwọn ti lọ lé kú, àwọn ti dé, wọ́n bá tún ọmọ elépo tó tún go ẹ̀fọ́, wọ́n tún bẹ̀rẹ̀ náà.
Àwọn kan sọ pé ọgbà ẹ̀wọ̀n burú débi pé bẹ́lòmíì tí ìwà ọ̀daràn ti ń bẹ lọ́wọ́ ẹ̀ ò tó nǹkan tẹ́lẹ̀, tó bá wọbẹ̀, nígbà tí ó bá padà dé síta, pé yóò ti di gíran, yóò burú gan.
Ọ̀nà mẹ́ta lọ̀rọ̀ prison pín sí. Tí èèyàn bá wọ ọgbà ẹ̀wọ̀n, either you go there to go and repent, bóyá o lè lọ síbẹ̀ láti lọ ní kó ronúpìwàdà lóòótọ́, tí ó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe tó gbé dé, bó dẹ̀ ṣe náà wọ̀ in one way or the other, ṣáàbà rẹ̀ ń bẹ̀ ṣá gbéyàn kó nínú gbogbo ìwà crime pátápátá. Or ẹlẹ́ẹ̀kejì ni pé either you go there to go and add more more. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ àwọn tó jẹ́ pé wọ́n gbé wúrẹ́, wọ́n gbé àgùntàn, wọ́n gbé ẹran wá síbẹ̀, case yẹn ló gbé wọn débẹ̀, wọ́n á kàn sáré ṣẹ̀wọ̀n oṣù 6 àbọ̀dún kan, wọ́n ti lọ nìyẹn. But within that ọdún kan àbóṣù 6 yẹn, wọ́n ti kọ́ bí wọ́n ṣe ń gbébọn látọ̀dọ̀ àwọn gidi gan kó àwọn ògbólógbò ọlọ́ṣà gidi tó wà ńbẹ̀, tí wọ́n ti mingle mọ́ wọn, tí wọ́n ti bá wọn sọ̀rọ̀ pé yá báyìí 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 ni àwọn tí mò ń sọ yẹn, wọ́n wá pé ṣé pé kò tiẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ, ó ti dáńgbà yẹn. Before you know it, wọ́n tún ti lọ commit gbọ́gbẹ́ ńlá ńlá dẹ̀ ni wọ́n máa ń dá. Wọ́n ti wá jókòó. It's either you commit robbery or murder nírú wọn máa ń gbé wá. Ìyẹn là ń pè ní jókòó jẹ́. Jókòó jẹ́ nìyẹn náà gbà pé jókòó jẹ́ ni ìwé fẹ́ẹ̀ dé lásán tí ìwé ṣẹ̀ máa lọ sí Department of Public Prosecution, DPP, kí ìwé iṣẹ́ ìwé wá dé pé nìyẹn lẹ́jọ́ jẹ́. Within 3-4 years, ìwé lè má dé rárá. Ààrẹ tó lọ́dún 10 ń bẹ̀ kí ìwé tó dé, táwọn DPP sọ pé àwọn sì ń study ìwé yẹn ni. Tí ìwé bá tún wá dé, àtúnṣe wá fèsì case yẹn pé ok o, case to answer ni ìwé ẹ̀ bá dé. Wọ́n ṣà sọ court, wọ́n tún wá lọ try case ẹ̀ ní upper court, ìyẹn ní high court. So ibẹ̀ làwọn yẹn ti máa ṣe not máa determine case ẹ̀. So ẹ̀yàn ẹlẹ́ẹ̀kẹta ni àwọn innocent tí wọ́n bá gbé wá síbẹ̀ yẹn, àwọn innocent yẹn náà
Bírú wa.
tí wọ́n mọ nǹkan kan. Irú mi sìn, ojú mi tún ṣí sí àwọn nǹkan kan lẹ́yìn tí mo débẹ̀ yẹn, because mi ṣe criminal tẹ́lẹ̀ kí n tó débẹ̀ yẹn. But nígbà mo débẹ̀ yẹn, mo tún knowledge pé ṣé pé tí wọ́n bá ṣe léyìí, ṣé pé ọ̀ràn ni.
Àwọn nǹkan kan wà tá ò fọkàn sí.
Téèyàn ò fọkàn sí rárá, bí ká máa lọ party táǹgọ̀, kò tiẹ̀ sí party òru ńgbà tá a máa fi jáde kúrò ńbẹ̀ mọ́ nísìn. Ńgbà yẹn party òru, party máa ń wà gan, kò dẹ̀ síbílẹ̀ náà ṣe lè ṣú tó máa délé ṣáà ni máa délé, máa dẹ̀ tí mo tí yóò máa fi báyìí, máa fi báyìí. Àìmọ̀ pé ọ̀ràn nírú yẹn náà. Gbogbo orúkọ mẹ́rin ní tèmi.
Ẹlòmíì sún ẹ̀wọ̀n torí pé ó pẹ́ ń ta.
Tó pẹ́ ń ta, ebi kan là ń sọ yìí, just pé ó kàn ó ti mutí yó lálẹ́ àná, òṣìṣẹ́ ìjọba ni. So bó ṣe ají wìrìwìrì láàárọ̀, kò tí ẹ̀ wẹ̀ kàn ló ń sáré bọ́jú ni, ló ń wọ aṣọ, ló ń bá gbé fìlà sórí. Ó kàn rí mọ́tò tó ń park ẹ̀ lẹ̀, bó ṣe lẹ̀ mẹ́gbẹ̀ẹ́ mọ́tò yẹn, ló ń dírẹ́sì mirror tí kò ṣe tẹ̀, ló bá ń set ẹ̀, ló fi ń wo rẹ̀.
Ó ń fi mirror mọ́tò.
Ẹ mirror mọ́tò ẹ̀ ń wo rẹ̀.
Ó fi ń wo pé
láì mọ̀ pé wọ́n ti lọ fi mọ́tò ẹ̀ dáràn mọ́júmọ́ from Ọ̀ṣun State ń bí náà ni. Wọ́n ti lọ fi mọ́tò ẹ̀ dá ìjẹ́sẹ̀ wà, ó wà ní gbogbo ara mọ́tò mi wà. Àwọn ọlọ́pàá tó ti rí mọ́tò yẹn, wọ́n ti lé ambush round tí wọ́n ti wà ní gbogbo surrounding yẹn.
Wọ́n ti lé
Bí yẹn ṣe débẹ̀ tó ń ṣe fìlà, tó ń gẹ fìlà báyìí, wọ́n pin ẹ̀ mọ́bẹ̀ ni. "Mr. Man, what are you doing there?" Kò sọ̀rọ̀ kankan tó ìyàwó ẹ̀ dẹ́ni ló sun lé kíní kó sun lé kẹ̀ lẹ́yìn tá a bá ń di mọ́tò tó ń fi ṣiṣẹ́ mọ́jú mọ́tò tó wá wò pé bóyá nǹkan wà ní mọ́tò yẹn tó ń fẹ́ mú nǹkan kan. Bó ṣáà ṣe wà ń bẹ̀ ni oríṣà bá ṣe ṣá wọ́n ṣe fún 21 21 lẹ́ẹ̀mejì nìyẹn.
21 years.
21 Lẹ́ẹ̀mejì.
lẹ́ẹ̀mejì.
Wọ́n wá 42.
That's 40, 42 years.
Wọ́n wá bá run ẹ̀ concurrently, kánú run ẹ̀ concurrently ní 21 ẹyọ kan ló máa fi serve. So tó bá ti pa 21 kan, á tún nà mọ́ mi ni.
41 years lọ́gbà ẹ̀wọ̀n.
41 years.
41 years.
Torí pé ó kàn wo mirror.
Ó wo mirror, thank God, after 42.
42 years. Torí pé ó kàn wo mirror mọ́tò.
After 30 years lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ìlànà àbáyọ fún, lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ṣe. Ó ti ya wèrè gan kó tó filẹ̀. Ó ti ya ibi kó kàn máa ń wò pé ah, kí ni mo ṣe náà? Wetin I do, wetin I do? Kò yé òun gan sí pé nǹkan tí òun lè jẹ ìyá sàrà yẹn, kò yé rárá. Ẹ wo eré tí mo ń sọ náà sí, tí yẹn ń sọ fún èkejì ẹ̀ pé òun mọ̀ pé o ò bá òun dáràn yìí, ṣáà dáríjì káwọn lè jọ rọrùn wọ o, torí ńgbà tí mo kọ́ ní case àkọ́kọ́ yẹn tí mo wá tí mo lọ serve oṣù 6, òun ló ń báyàwó mi sùn, torí ẹ̀ ni mo ṣe fi ẹ́ mo ṣe sọ pé àwọn jọ involve ni. Kò dẹ̀ sí nǹkan kan tó lè ṣe ń jọ yẹn, jọ yẹn náà ti fẹ́ pa wọ́n.
Kò sí Ẹja lọ bá
Kò sí o. Ẹja lọ bá gómìnà ká sọ̀rọ̀ àbí ká lọ bá dájọ́ náà. Gómìnà ṣọba gba ẹtí ó ti sign ó ti sign death warrant yẹn pé kán pa wọ́n.
wọ́n ti wọ́n ti pàṣẹ kú already.
Dẹ̀ pa wọ́n mẹ́fẹ̀ẹ̀fà ń jọ yẹn. Wọ́n pa wọ́n, wọ́n pa wọ́n. Ẹnìkan sick gan, wọ́n pa ọ́, wọ́n pa ọ́.
Wọ́n jọ pa wọ́n ni.
Pa wọ́n papọ̀ ni.
Ìkan sick, èyí tó ń bẹ̀bẹ̀ yẹn gan, èyí tó ń bẹ̀bẹ̀ yẹn gan, èyí tó ń bẹ̀, èyí tó commit gangan kó tó fi yẹn, ó sick, wọ́n ní láti admit ẹ̀ sí hospital. Hospital wà ń bẹ ní lókè ń bẹ.
Lókè.
Hospital yẹn ni wọ́n ti lọ mú pàtó wọ́n porúkọ ẹ̀ pé wẹ́ẹ̀sì alára.
Ìyẹn ẹni tó ń bẹ̀ yẹn àbí?
Ìyẹn ẹni tó ń bẹ̀.
Ọkọ ẹni tó ń bẹ̀ tí ò mọ́wọ́ mẹsẹ̀, tí ò mọ kankan pa ìwà ọ̀daràn.
Ó sick gan tí ò mọ nǹkan kan pẹ̀ rárá.
Látòrí sick bed náà ti mú wá pé
Náà ti lọ mú wọn, náà ti mú pé kú kàn.
Bẹ́ẹ̀ni.
Kan wà nínú wọn tó ń tó ń pariwo mi, tó ń pariwo mi ń jọ pé mi ṣé mi ò ní kí òun ni.
Ìjọ yóò gbọ́dọ̀ kú, torí Wọ́n á fi kẹ́ tẹ ìwé báyìí.
Èmi ò mọ bí wọ́n ṣe ń kíyàn pé ẹni tó fẹ́ kú, kí ni mo fẹ́ gbé bá mo ṣe máa kí ẹ.
Àrùn wo lẹ fẹ́ pa fún?
Lóòótọ́ lóòótọ́ kọ́ ló má jẹ́ aṣọ ọ̀rẹ́ mọ́. Àjọ ń prayer partner mi ní níbẹ̀ yẹn, àjọ ń gbàwẹ̀ gbàdúrà ni pé kíkú ìṣàtẹ̀ lè rí kọjá ká má bọ̀ bí Ọlọ́run ṣàṣe kọ tiẹ̀ nìyẹn. Ló wá ń pè mí pé ṣé mi ò tiẹ̀ ní kí òun ni ẹni tó fẹ́ lọ kú wò ó, a ò ní mọ̀ nira o, Ọlọ́run á dárí gbogbo àìṣedéédéé ẹ̀jìn ẹ́ o. Bó mo ṣe bú sẹ́kún nìyẹn. Wọ́n bá dẹ̀ ti pa wọ́n tán bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ti pa, kò sí ní ẹ̀jẹ̀ máa yọ ẹ mọ̀, wọ́n fa tọ̀tọ̀tàn ni wọ́n bá ní wọ́n yẹgi fún ṣé ní ẹsẹ̀, wọ́n á ti fi ṣéènì kan ọlọ́màjò jẹ́sẹ̀ mi, wọ́n á ti fi ṣéènì ẹsẹ̀ cross ṣéènì báyìí báyìí, wọ́n á ṣàgbé ṣéènì kan cross eléyìí báyìí, wọ́n á gbé ṣéènì kan cross eléyìí báyìí. Then kinní tó wà lọ́wọ́ náà wà ńbẹ̀ o, tí ọrùn náà okùn wà ní ẹnu kinní wíńṣì lókè ẹ̀hẹ́n lọ́ba títọ̀run títòkè yẹn bá ti fà á lọ sókè, igi tó ń yẹ̀ fún yẹn náà, òun náà fa ṣéènì yẹn lọ sísàlẹ̀.
Fi kọ́ wọn lọ́rùn.
Ẹ̀yìn ẹ̀ báyìí.
Ẹ̀mọ̀ kí wọ́n náà yan tọ̀tọ̀tọ̀tọ̀, gbogbo iṣan, gbogbo everything, ẹ̀jẹ̀ á jáde níhò mú, á jáde níhò etí, á jáde nídìí, á jágbe, á ṣe àtọ̀ á jáde lórí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. In fact, kò sí ní ẹ̀jẹ̀ ayọ̀ sáà tó wọ́n á ṣe àmú ìka ẹ̀, ìwé warrant tí wọ́n fi condemn, tí wọ́n fi sentence ẹ̀ to death, wọ́n á mú ìka ẹ̀ àtàǹpàkò, wọ́n á fi tẹ ẹ̀jẹ̀, wọ́n á wá gbélé orí seal kan máa ń wà lórí warrant yẹn.
Rẹ́ẹ̀dì báyìí.
Wọ́n tán print.
Tọ́ wọ́n á tán print, ẹ̀jẹ̀ náà kàn máa fi ṣe ink ni. Àwọn kọ́ làwọn pa ẹ̀, túmọ̀ àwọn iṣẹ́ ọwọ́ ẹ̀ ló pa ẹ̀, àwọn kọ́ làwọn pa ẹ̀ o. Tó nìyẹn wà fún.
Àwọn wọ́dà tó máa ń wá kó wọn yẹn, ṣọ́ máa ń fi nǹkan bojú ni?
Wọ́n ìbojú o.
Wọ́n ẹ bójú o.
Wọ́n ìbojú o.
Kálukú wọn gán
Tí wọ́n bá pe iṣẹ́ lórí field yẹn, gbogbo CC block yẹn, everywhere ma silent ni because nobody know who is next.
Ẹ wò.
Kò sí rárá, kò sẹ́ni tó tí mọ̀.
Bẹ́ẹ̀ bá ju abẹ́rẹ́ sílẹ̀ báyìí, ẹ máa gbọ́.
Wọ́n kàn pe iṣẹ́, wọ́n pe iṣẹ́, wọn iṣẹ́ burúkú. Ṣé ó easy láti wá láti mú yàn pa ni?
Iṣẹ́ burúkú ni. Iṣẹ́ burúkú. Àwọn gán ti mú nǹkan yóò.
Kò easy now. Wọ́n á ti mú nǹkan yó, wọ́n á kàn march lọ sọ́dún, wọ́n á march lọ. Tí wọ́n bá ti ní ráyà bá tọ́n báyìí, wọ́n á kàn march wọ block wá ń gbà yẹn ni. So ẹni tí wọ́n bá ti pè jáde mọ̀ pé díẹ̀ nìyẹn, kò sí ní tó lè fi ṣe, wọ́n á kàn kó lọ́wọ́ sẹ́yìn ni, wọ́n á sáré fi nǹkan sí lọ́wọ́, wọ́n á kó tẹsẹ̀ náà sí, and that's the end. Èyí tó bá sì gbóyà ló máa ṣe tó máa náwó bí wọ́n ṣe kọ́ ẹ̀, ẹ kí mi, ẹ kí mi, ẹ ṣe kíní kíní, ah, káàkó máa lẹ̀ sí sáàyè ẹ̀ ni.
Ó dà, lọ́jọ́ tí wọ́n tẹ́ ẹ gbọ́ wípé wọ́n rí ìdájọ́ ikú kúrò lórí yín, kí ni tó kọ́kọ́ wá sí yín lọ́kàn?
Ìjọ ẹ̀ ni mo di àtúnbí. In fact, tí tó kọ́ wá sí mi lọ́kàn ni pé, ah, mi ò wá ní délé bá mọ́mì mi, because nígbà tí ìdájọ́ ikú ti kú mbẹ́, mo mọ̀ pé dandan mi ò ní kú sí ọgbà yẹn ṣá, máa délé ṣá ni. Ìdájọ́ ikú ti kú mbẹ́. In fact, mo kọ́ sunkún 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 náà tí ìdájọ́ ikú kú mbẹ́ after 11 good years mo ti ń retí ikú tí kú wá, tí wọ́n dẹ̀ mú àwọn tí wọ́n jọ sùn tó, because gẹ́gẹ́ bí brother mi ṣe sọ yẹn, wọ́n á sin wa bíi sardine báyìí ni. 11, about 11 of us. Àbá sọ pé a fẹ́ rí DCG yẹn ló wà in charge Abẹ́òkúta yẹn. Àbá ti bá DCG sọ̀rọ̀ bá ní ẹ má worry pé ẹ ti pọ̀ jù nù ibẹ̀ yẹn, àbí ẹ má dínkù láìpẹ́. Lóòótọ́ dẹ̀ ni a má dínkù. Ó máa lọ sọ fáwọn state governors ni àwọn tẹ kó síbẹ̀ yẹn tí wọ́n ti pọ̀ ju nǹkan kan bẹ́ẹ̀. Kí dẹ̀ ní state governors máa ṣe? Wọ́n á sign death warrant In fact, ó lágbára, ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀jú káyè lè gbà wọ́n.
Pé ẹ lọ pàdé ẹ̀ nù wọn. Káyè lè gbà wọ́n.
So ńgbà tó yá, àti ẹ̀ ń complain mọ́ rárá, àṣà nira wa lára mọ́nú bẹ́ẹ̀ Ikú ni, ikú ni o, ikú ni.
Ẹ bá ti complain, ikú ni. Ẹ sì lè pinnu ẹni tí ó kàn.
Ikú ni o. But nobody know who is next.
Bóyá ẹni tó complain gan ló kàn.
Kò sẹ́ni tó lè mọ̀.
Ẹnìkan mẹ́nìkan.
Àfi tí àwọn people yẹn bá march wọlé, bí mo ṣe ní wọ́n máa march wọlé yẹn, tí wọ́n kọ́kọ́ pe first person, gbogbo alamọ state tá ti wá, first person yẹn àti mọ state tó tó àtúntò pé àwa táwa látọ̀yọ́ ń gbà yẹn, ah, máa dúpẹ́ Ògùn State ló wọlé, ah, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o, tí ó kù mí. In fact, it's a bitter experience, experience burúkú ni.
Nínú ẹ̀yin 11 tí ẹ wà nínú yàrá yẹn, ẹ̀yin mélòó ni wọ́n
Burúkú ni. Wọ́n ti mú wa rí takú mẹ́ta ní cell tèmi, ní cell two, mẹ́ta.
Ó lè jẹ́ nìkan ló máa kù.
Àá mẹ́wàá tiẹ̀ la kù ńbẹ̀ ńgbà yẹn.
Ńgbà míì.
Wọ́n ṣe wá kó méje lọ nìyẹn.
Ó kó èèyàn Pa méje lọ́jọ́ yẹn.
Ó kó a mẹ́ta. Wọ́n pa méje, wọ́n pa méje. Before you know it, wọ́n tún ti sentence àwọn to death, àwọn èèyàn to death from
Wọ́n á tún kó
wá.
state state.
Wọ́n
Wọ́n tún ti kó àwọn míì.
Wọ́n á tún rán mi wá.
Àdúrà ṣálá kan fi ṣeré ń bẹ̀ yẹn. Àwọn tí Ọlọ́run mú pè sọ́dọ̀ láti bẹ̀ lọ, ó yẹ Ọlọ́run.
Ó yẹ Ọlọ́run.
Lóòótọ́ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àná kò la repent ń bẹ̀ yẹn, but ẹni tó bá mọ̀ pé òun repent lóòótọ́ tọkàntọkàn, ah, in fact, orí ọ̀fẹ́ Ọlọ́run ni, orí ọ̀fẹ́ Ọlọ́run ni o.
Nígbà tó di 2020 ni wọ́n kéde pé kí wọ́n dá yín lẹ̀.
Federal government sọ bẹ́ẹ̀, but ìwé ò tí ì dé prison yẹn. Àwọn òde kan lè ṣe nǹkan tí wọ́n bá kàn sọ verbally lásán.
Nígbà tó ṣe é gbà pé ẹ máa wà lára àwọn tí wọ́n á dá sílẹ̀ ní 2020?
A tún ní no, mi ò sọkàn sí, but à ń kọ̀wé, à ń press, à ń kọ̀wé, à ń kọ. Ẹ bá ti lọ welfare office, a máa kọ̀wé sáwọn state governors wa, but bó tiẹ̀ jẹ́ pé state governor mi ò ṣe nǹkan kan, Lórí ọ̀rọ̀ mi ká tó àtúnkọ̀wé sí federal. Ọlọ́run kan lò mí pé kí n kàn báwọn èèyàn mi sọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ̀wé sí President Buhari, bóyá àti ẹ̀rí ti wá ro bí wọ́n dẹ̀ ṣe gbà sí mi lẹ́nu ní bá ṣe team up ní aṣákọ̀wé yẹn gbà. Èmi náà ni mo draft ìwé yẹn tí mo kọ́ àdẹ. Ọlọ́run dẹ̀ jẹ́ kó dé Àbújá lóòótọ́. Bó ṣe dé Àbújá nìyẹn. Meanwhile, àgbéwé yẹn gba welfare office because ó tún láwọn ìwé kan tá a máa ń kọ lábẹ́nú tí ẹni preacher bá ti wọlé ńgbà yẹn, àkànfi rán preacher yẹn, àdé ìdáwùjọ láàrin ara, bóyá àwọn oúnjẹ tá a lè jẹ tán a máa ń tà á. So owó tá a bá rí gather ń bẹ̀, owó tá a bá gather látara oúnjẹ, a máa fi sponsor àwọn òwe tá à ń kọ àbí.
Àwọn olè máa ń ta àwọn.
Àwọn awaiting trial ni. Gàrí pọ̀, ó pọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni lè jẹ.
Àwọn rà ní lè jẹ.
Gàrí tó máa yí wọ́n máa ga tó báyìí
So wọ́n ní kí n bá wọn rà jọ báyìí ni wọ́n á lè sanwó tán bá ti dé.
Torí Bóyá torí pé ẹnu yín ò rán.
No, náà ni kì í ṣe pé bóyá ẹni tí ẹnu tiẹ̀ rán ni ẹni tó dájọ́ kú fún, tí wọ́n dàbá dẹ̀ rìnrìn suspicious kan lọ́wọ́ olóru, a kan máa wò pé àṣẹ ìṣe pọ́n pípò tó fẹ́ ṣe nǹkan báyìí, àbí wọ́n kàn lè wò pé gálò dọ̀tí, kán kàn fẹ́ máa fọ gálò.
Kì í ṣe pé
Tán bá ti ń fọ bẹ̀ báyìí tán, àwa náà máa máa yàgbẹ́ níbi tá a wà ní. Kò sí ẹmọ ẹlẹ́pọ̀n náà, máa máa yàgbẹ́ ni. Wọ́n fẹ́ pààyàn nìyẹn.
Nígbà tí wá di 2022
Níwé ṣẹ̀ wá dé sí prison yẹn gbà yẹn.
tí wọ́n wá Tẹ́ ẹ wá rórúkọ yín pé ẹ ó kúrò lọ́gbà ẹ̀wọ̀n, lọ́jọ́ tẹ́ ẹ máa kúrò yẹn, báwo ló ṣe rí lára yín?
In fact, Ó dùn mọ́ mi.
Kí làwọn èrò tó sì wá sí yín lọ́kàn?
Mo sun ẹkún ayọ̀. Mo wá ń wò pé, ah, ìgboro yẹn tó ń sọ pé everything ti change, and it's true. Ngbà mo wọ ìgboro, everything change, everything change. It takes the grace of God láti tún mọ àwọn ibi kọ̀ọ̀kan, ibi kọ̀ọ̀kan, ibi kọ̀ọ̀kan nílùú tí mo ti filẹ̀ for the past 27 years. Ìfún ọmọ kéékèèké tí mo filẹ̀ ládùúgbò gbọ̀ngbọ̀n ló ti di bàbá, tó ti dìyà, ti dìyà, ṣe máa júwe ara mi ní nǹkan kan bẹ́ẹ̀. But stigmatizing tó wá wà ń bẹ̀ pé ẹni tí lọ ẹni lọ gba ẹ̀wọ̀n rí, still náà mo sì nílẹ̀, mo ránṣọ́ wọ ara mi wò ní wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ gbọ́ pé wọ́n ti ẹ̀ wọ́n kó gbogbo ẹ̀ mọ́ rógà ń sìn. Wọ́n á ní àbó ti máa ń ṣe ìyẹn tó ṣẹ̀dí látẹ̀wọ̀n, ìwà ilẹ̀ fẹ́ kó wù. So mo fi ọ̀rá ń lọ jẹ́jẹ́lì jẹ́jẹ́lì, tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ́mọ ń jẹ́ rárá, mi ò ń kọjá àyè mi.
Nígbà tí ẹ wá délé, ibo lẹ dé sí?
Mo dé sọ́dọ̀ pásítọ̀ kan báyìí wà tó máa ń wá fọ̀rọ̀ Ọlọ́run gbà á níyànjú ní prison mẹ́, Pásítọ̀ Olújọbí là ń pè.
Ṣé ẹ rí lé?
So mo ṣáà dé sínú inú church ẹ̀ ṣá ni mo tó manage tẹ́lẹ̀.
Ilé tí yín ń kọ́?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìyàwó ti lọ marry ẹlòmíì. Ọmọ tó dẹ̀bi fún mi ńgbà yẹn, ọmọ ẹyẹ náà, ọmọ méjì, ẹyọ kan ló wà nù wọn ńgbà yẹn. So mo á wò pé níbo ni mo lè dé sí. Lẹ́yìn tí mo lọ sí, mo ti wà lọ́dọ̀ pásítọ̀ yẹn ni mo ṣe wà ń trace family house mi ní Ìbàdàn bíi. Mo ṣáà get family mi ò mọ̀nà rárá mọ́, mi ò mọ̀nà mọ́, mi ò mọ̀nà mọ́.
Ẹ ò mọ̀nà- ẹ ò mọ̀nà mọ́. Kò sí fóònù, kò
Kò sí, kò tiẹ̀ sí fóònù gbà yẹn. Ká tó lọ tí ń ṣe tá dé ìlà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé a máa lo fóònù. So mo ṣe á láti bẹ̀, mo wá bẹ pásítọ̀ yẹn ṣá pé àwọn náà ṣáà wà mọ family house mi. Wọ́n ṣe fún mi ní ẹ̀gbẹ́ kan ọ̀nà tó gbogbo yàrá làwọn èèyàn ti occupy. Wọ́n ṣàbà ń wọ́ inú ẹ̀gbẹ́ kan tí èèyàn lè gbà bọ́ sí ẹ̀ǹkùlé. Bí wọ́n ṣe ní kí n na ẹní sílẹ̀ lẹ́ẹ̀mbẹ̀ ni ìgbé iṣẹ́ ni mo lò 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 lò. Bóyá mo rí pé bí káwọn èèyàn máa dáwó jọ fún mi, bí kí wọ́n máa ṣàtọ́jú mi nítọ́jú kìíní, ó dẹ̀ fẹ́ máa bọ́ sí embarrassment. Nígbà tí egungun dẹ̀ lóòótọ́ mo dàgbà, but energy yẹn sì wà ń bẹ̀. Bí mi náà ṣe ń jáde lọ nìyẹn tí mo lọ ń wá iléeṣẹ́ labour láti ṣiṣẹ́ pẹ́pẹ́pẹ́. Bí wọ́n bá ní kí n roko, tó bá ti máa jẹ́ lá owó lọ, máa ṣe. Bá jẹ́ labour, ká ro pọnpọ́n látàárọ̀ ṣúlẹ̀, 325 ní tẹ́lẹ̀, ìsìn ó ti di 3,000, 3,000, 3,500 Per day.
Per day. Láti Yèèpẹ̀ fáwọn tó ń kọ́lé.
Ṣe manage ẹ̀ nìyẹn. Àwọn tó ń kọ́lé, ó lè jẹ́ ọmọ mrs mẹ́tì sáwọn ní ká gbé gòkè lọ nígbà míì.
Ṣé ẹ kọ́ṣẹ́ lẹ́yìn láǹfààní àti kọ́ṣẹ́ ńgbà tẹ́ wà lọ́gbà ẹ̀wọ̀n?
Ah, mo kàn kàwé díẹ̀ ni, because mo kàwé, mo dẹ̀ ní NCE paper mi lọ́wọ́ nígbà mo wà níbẹ̀ yẹn. Mo kàwé, mo study, mo tiẹ̀ kọ́ àwọn ọmọ jọ tí mo ń kọ́ lesson tí mo tún fi manage ara mi níbẹ̀ yẹn. Tí mo ń gbà ní prison, ní Tí mo ń gba 50 50 naira lọ́wọ́ wọn gbà yẹn.
Ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí? Ok, ní prison. Ah, ṣé àwọn wo lẹ tó ń kọ́jọ ní prison yẹn? Ṣé àwọn ẹlẹ́wọ̀n làwọn?
Àwọn awaiting trial àtàwọn ẹlẹ́wọ̀n, bẹ́ẹ̀ ni. Ìyẹn ń gbà lẹ́yìn tí mo kú on death row ní o, because on death row yẹn kò sáǹfààní fáwọn yẹn rárá láti ẹ̀ ti jáde rárá.
Láti kọ́ṣẹ́. Fún ọdún mélòó lẹ fi wà lẹ́yìn ní ẹ fi wà lábẹ́ ìdájọ́ ikú yẹn?
On death row. 11 years ni mo lò.
Fún ọdún 11 years yẹn, èèyàn ò ní wúlò kankan?
11 years. Ọ rárá o.
Kankan tàbí ṣáà
Kó kàn máa jẹ, kó máa mú ṣá, kó máa retí ikú. Ó ní kó máa retí ikú ni o. On death row yẹn. Gbọ̀ngbà tó ń sọ pé wọ́n commute death sentence to life in prison, in fact, inú mi dùn.
Ẹ̀ lẹ wá ṣe kọ́ṣẹ́ ẹgbẹ́ ẹ lẹ ṣe wá lọ sí school nínú ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Now, nígbà tí ẹ wá dé Ìwó, tẹ kúrò nílé, báwo lẹ ṣe lè survive ríbi tẹ tí ẹ máa sùn sí, tẹ kúrò níbi tí?
Náà ní pásítọ̀ yẹn ló kọ́kọ́ gbà mí sọ́dọ̀ nígbà tí mo dẹ̀ tí mo ṣetán, tí mo nígbà mo wà lọ́dọ̀, mo fẹ́ trace ilé tiwa gan. Bí mo ṣe trace ilé yẹn, mo rí pé gbogbo àwọn àgbààgbà ilé gan ti kú, wọ́n ti kú tán. Ah, àgbà ti kan àwa náà nìyẹn, ó tiẹ̀ ti da bẹ́ẹ̀.
Àbúrò mi tí mo bá ń bẹ̀ gan, cripple tún ni, ọmọ àbúrò mummy mi ni.
Ìyá.
Òun ló ṣàdá pé ń control yẹn, kò tí ẹ mọ̀ mi mọ́ ṣe ń wò ká bọ̀dá mi rè ṣá. Èmi ni, èmi ni, láti ọdún báyìí báyìí ló bá ṣe jọ sunkún sunkún tá a dì mọ́ra wa ni. Ah, ó náà dẹ̀ ti fi gbogbo ilé rent tán. Má worry, ṣé ilé ọ̀dọ̀ wa ṣá ni? Ó ti dà bó ṣe passage níbí màá nu ní sí màmá sùn. Mo ṣe ra nu ní sí passage tí mò ń sùn nìyẹn. So òun ló wá sọ fún mi pé òun náà dẹ̀ mo ní mo rí pé ìwọ náà manage ni. Bí mo ṣe à ń wáṣẹ́ tí mo lè ṣe káàkiri nìyẹn kí n tó lọ máa nìkan kan fún mi jọ àwọn labour pé ah, ó ti dà, ẹ má bọ̀ tí mi bá ti ṣọlé. Ó dẹ̀ rí pé mò ń try lóòótọ́. Mo lè ta ọkọ́, mo lè gbé yẹ̀pẹ̀, mo lè gbé yanrìn, mo lè roko. So mo ṣe make ẹ̀ tí mo tu àwọn owó díẹ̀ kan jọ nìyẹn tí mo fi rent ibi tí mò ń gbé ńsìn. Thank God mo ti ra foam, mo ti ju foam sílẹ̀ lẹ̀. So mo ṣe rọra manage life mi nìyẹn o. Mi ò dẹ̀ lọ́rẹ̀ẹ́, mi ò tiẹ̀ bọ́rẹ̀ẹ́ kọ́rẹ̀ẹ́ rìn rárá.
Ìyàwó yín ìgbà yẹn ńkọ́?
Ó wà nílé ọkọ ẹ̀, ó wà nílé ọkọ ẹ̀.
Ti fún lọ́kọ mi.
Ó ti lọ́kọ mi, ó ti bímọ síbẹ̀ gan.
Ọmọ yín náà ńkọ́?
Ọmọ mi wà dáadáa.
Ẹ máa ń ríra?
À ń ríra, à ń ríra. Ó wà dáadáa.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ẹnìkan bá ní kẹ́ ẹ béèrè fún tẹ́ ẹ fẹ́, kí lẹ máa béèrè fún?
Ah, màá béèrè owó tí mo lè fi establish ni o. Màá béèrè owó tí mo lè fi establish. Ó wù mí kí n tún padà sẹ́nu business mi yẹn. Fẹ́ máa tà á, fẹ́ máa, ó ti lówó lórí bá dáadáa báyìí sí, nǹkan tútù, nǹkan tútù tútù, ẹ̀wà tútù, gàrí tútù, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn.
Rice tútù.
Rice tútù, ẹ̀hẹ́n. Mo dẹ̀ mọ ọ̀nà tí mo lè lọ máa gbà kó, bó tiẹ̀ jẹ́ pé mo tún ní láti tún fojú balẹ̀ kí n tún béèrè lọ́wọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ń ṣe, torí ìgbà yẹn ti pẹ́ díẹ̀.
Torí bíi pé ẹ ṣẹ̀fẹ̀ kọ́ṣẹ́ padà ní báyìí o.
Ẹ̀hẹ́n, màá béèrè díẹ̀ díẹ̀ gẹ́gẹ́ bí tó dẹ̀ ti lé experience ẹ̀ díẹ̀ díẹ̀, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Ó lágbára o.
Fa kékeré o, serious o.
Nínú case tiyín gangan gangan tẹ́ fi, tó fi di pé ọ̀rọ̀ ọgbà ẹ̀wọ̀n yìí jẹyọ yìí, ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú ẹ̀ tẹ́ lè fi sí àwọn èèyàn gbẹ́rẹ́ pàkọ́?
Ah, Ọlọ́run á gbàdúrà sí náà lórúkọ Jésù, ẹ̀ ní rógun ẹ̀wọ̀n.
Àmín.
In fact, ẹ̀kọ́ pọ̀ ńbẹ̀ gan. Gẹ́gẹ́ bí mo ti sọ, ńgbà tó dé stage kan, èmi àtàwọn group mi, àwọn tó kù mi yẹn, àti ẹ̀ tún wá di adibaálẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n ńbẹ̀ yẹn, kí n ṣe kí n kàn gé short bẹ́ẹ̀ yẹn. Adibaálẹ̀ sọ́gbà ẹ̀wọ̀n ńbẹ̀ yẹn. Èmi ni olórí gbogbo àwọn inmate pátápátá níbẹ̀, because kí wọ́n tó dẹ̀ lè fi yẹn jẹ́ olórí inmate, á jẹ́ ẹni tó ti pẹ́ níbẹ̀, á dẹ̀ jẹ́ ẹni tí prison officers tí wọ́n trust. So wọ́n fi hand over everything lé mi lọ́wọ́.
Bí 1,000 plus
Àwa pín position, àwa tá ti pẹ́ ńbẹ̀, àwa pín position, àwọn position tó da tó da ńbẹ̀. Tàwọn pa náà lè máa ráyè fi jẹun dáadáa, tàdá máa bá wọn monitor yard tí kò ní sí escape rárá, tí kò ní sí jailbreak. Àwa pín gbogbo ẹ̀ mọ́wọ́. So ni mo fi láǹfààní láti máa ẹni àlejò tó bá ti wọlé, èmi iwájú mi náà máa mú wá pé màá béèrè nǹkan tó gbé débẹ̀ yẹn. So látara nǹkan tó ń bá sọ yẹn, èmi á ti pick nǹkan tó ń bá fẹ́ pick ńbẹ̀, ṣé pé ọ̀ràn tiẹ̀ tún nìyẹn náà, ẹ̀ẹ́n, obìnrin tó ti fẹ́ tó lọ ń jà nítorí ẹ̀, ṣé ọ̀ràn ni? Wọ́n lọ́rọ̀ ni o, kíní kan o, ọmọ tí olóru ló wá ń fìbọ̀, ló ń fìbọ̀ lóru, àwọn olè dẹ̀ ṣẹ̀ jalè tán, wọ́n ṣẹ̀ jalè, dó ìwọ kọ́ ló jalè yẹn bọ̀, wọ́n ti jalè tán, àdúgbò yẹn wọ́n tún wá tún lọ gbà kọjá. Ẹni tí wọ́n jí nìkan àbí tí wọ́n ṣe èèyàn ẹ̀ ní jàǹbá, ojú wo ló fẹ́ kó fi wò wọ́ tó rìn lóru? Moreover, tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ọlọ́pàá aré èèyàn mú ṣáá ni pé wọ́n ní mú èèyàn yẹn, irọ́ ni. So experience pọ̀ tí mo kọ́ ń bẹ̀, experience rẹ̀ náà mò ń lò látìgbà mo ti jáde nísìn. Mi ò rìnrìn.
Ẹ̀kọ́ tèmi rí kọ́ látòrí case ni pé business yòówù kéèyàn máa ṣe, tí wọ́n bá gbé ọjà kan wá, tó rí pé owó yẹn ti lọlẹ̀ jù, Ṣèwádìí.
kéèyàn fura. Bẹ́ẹ̀ni.
Sá má kù fìrì rà á.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ kan tún nìyẹn tí mo rí kọ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ gidi ni.
Kí Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe.
Àmín, àmín, àmín.
Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
A ò ní rógun ọ̀ràn, a ò sì ní rógun ẹ̀wọ̀n.
Àmín o Jésù.
Ṣé ẹ lè pe account number yín? Àìbá mọ̀, a lè rí èèyàn kan tó wù lọ́kàn láti dá yín lókòwò tàbí láti kàn fowó ràn yín lọ́wọ́ pé kẹ́ ẹ lọ bẹ̀rẹ̀ business.
Inú mi á dẹ̀ dùn gan. Moreover, owó ilé mi tiẹ̀ máa expire May 29 báyìí, mi ò dẹ̀ tí ì ní hope rárá.
Èló lówó lé yín?
54,000 ni mò ń san lórí ilé tí mò ń gbé.
Yàrá mélòó ni?
Moreover, yàrá méjì, room and parlour náà ni.
Face me, face you.
Face me, face you ni. So inú mi á dùn táwọn èèyàn bá dìde fún ìrànlọ́wọ́ mi lórúkọ Jésù. Gbọ́n tó bá dẹ̀ dìde fún ìrànlọ́wọ́, àwọn náà ò ní rógun ẹ̀wọ̀n, wọn ò ní rógun alákòóbá.
Àmín.
Ọlọ́run tó ń ṣàánú á ṣàánú fáwọn náà o. So account number mi, First Bank ni mò ń lò. Account number 3157852283. Account number Adékúnlé Adédèjì Táíwò náà máa rí ń bẹ̀, 3157.
852283 ní account number yẹn.
Kí lẹ orúkọ báǹkì yẹn?
First Bank ni.
First Bank.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún tún account number yẹn pè.
31 57 85 22 83.
31 57 85 22 83.
Bẹ́ẹ̀ ni, First Bank ní.
First Bank.
Adékúnlé Adédèjì Táíwò náà máa rí ń bẹ̀.
Adékúnlé Adédèjì Ní àkáǹtì yẹn.
Bẹ́ẹ̀ ni, náà máa rí lórí àkáǹtì. Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ́rọ̀ tí ṣókí fáwọn olólùfẹ́ wa.
Mo lọ́rọ̀ sókè o. Ọlọ́run bá mi wà pẹ̀lú gbogbo àwọn olólùfẹ́ mi o. Bí ẹ ṣe ràn mí lọ́wọ́, Ọlọ́run máa bá mi ràn wọ́n lọ́wọ́, wọn ò sì ní rógun ẹ̀wọ̀n. Gbogbo àwọn tó wà lókè òkun, àtẹ tó wà Nàìjíríà ni, àtẹ tó wà níbikíbi ní, lórúkọ Jésù, wọn ò ní rógun ẹ̀wọ̀n, wọn ò sì ní rógun fàsẹ́yìn láyé wọn o. Ẹ̀yin náà, iléeṣẹ́ Yorùbá Gidi, ẹ̀yin ní rógun àtìmọ́lé, ẹ̀yin ní rógun fàsẹ́yìn, òkè òkè báyìí lẹ́ máa máa lọ o.
Níbo lẹ bá ọ̀rọ̀ pẹ̀lú owó tí wọ́n send sí yín gbà yẹn?
Pẹ̀lú owó tí wọ́n send sí mi, mo ti rẹ́ mọ̀ pé mo ti ra àwọn físà, mo sì ti ra jẹ́, mo ti gba ṣọ́ọ̀bù. Owó tó kù sí mi lọ́wọ́ báyìí nísìn, mo fẹ́ fi máa rajà sínú ẹ̀. Ilé tí mo sì gbà báyìí nísìn, ilé tí mo gbà, owó yẹn náà, ara owó yẹn náà mo ti gba lé, tí mo ti ra fóòmù síbẹ̀. Ṣùgbọ́n owó tó kù lọ́wọ́ mi báyìí nísìn, 1.3 ló kù sí mi lọ́wọ́. Gbogbo àwọn tó ràn mí lọ́wọ́ tí wọ́n send owó sí mi, mo kí wọn gidi gan o. Ọlọ́run àfọ̀pọ̀rọ̀pọ̀ fún wọn o. Ọmọ wọn ò ní rógun fàṣẹyìn o, ẹbí wọn ò ní rógun fàṣẹyìn.
A retí pé kí ẹ kó ọjà sí
Mo sì máa kọjá tí mo fẹ́ rajà sínú ẹ̀ náà, mo fẹ́ rajà sínú ẹ̀. Gbogbo ẹ̀ náà ni mo sọ fún yín pé ṣé kí n mú yín débẹ̀ kí ẹ rí ṣọ́ọ̀bù tí mo gbà, kí gbogbo nǹkan tí mo fẹ́ tún ṣe ń bẹ̀. Mo ti ra sìmẹ́ǹtì, gba yanrìn, wọ́n ti bá mi rà síbẹ̀. Ẹ mọ̀ pé mo fi físà ràn yín, gbogbo bí mo ṣe ń ṣe náà mo fi físà ràn yín pé mo ti ra físà o, mo ti ra jẹ́ o, físà méjì mo rà. Inú ilé ibi tí mo wà gan báyìí nísìnyí, mo ti ń ta pure water, mo ti ń ta minerals ń bẹ̀, tó yẹ kí wọ́n sì wá ń rà.
Ẹ ti ń gbénu ilé gan pawó.
Mo ti ń gbénu ilé o, èmi yóò gbọ́dọ̀ purọ́. Mo ti ń ta minerals, mo ti ń ta, kò sí nǹkan tútù tútù.
Ẹ tètè jẹ́ kí ọ̀rọ̀ ṣọ́ọ̀bù yẹn yá kíákíá.
Ṣọ́ọ̀bù yẹn náà mo fẹ́ tún ṣe.
Torí bàbá ní ká máa dúró dìgbà tí ọjà ó lẹ́sìn Nàìjíríà, irọ́ ni.
Ṣọ́ọ̀bù yẹn náà mo fẹ́ Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà, nǹkan tí mo sọ wípé àfáìsì fún mi náà tún nìyẹn pé òun náà ni mo fẹ́ tètè bẹ̀rẹ̀ báyìí nísìn.
Ní kẹ́ ẹ tètè bẹ̀rẹ̀. Ẹ tiẹ̀ kọ́kọ́ ra ọjà yẹn
Ṣùgbọ́n máa rí ọjà yẹn máa rà, torí ẹ̀ mo fi fa àkáǹtì yẹn hàn yín wípé báyìí ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà o, mo sì dúpẹ́, mo sì dúpẹ́ lọ́wọ́ Yorùbá Gidi náà lẹ́ẹ̀kan sí i, torí àwọn lọ́lọ́run lò láti mú mi jẹ́ ènìyàn padà àti ìyá mi, torí kò sí gbẹ́kẹ̀lé kankan, kò sí gbẹ́kẹ̀lé.
Torí owó náà, Torí owó tí wọ́n fi
Ilé mẹ́ta nìyá mi nǹkan lọ, kò sí kankan, gbogbo ẹ̀ wọ́n tà lórí ọ̀rọ̀ mi. Tẹ́ bá rí mọ̀ mi gan ní ìsìn, ìyàtọ̀ ti dé bá mọ̀ mi lórí owó tí wọ́n fún mi, tí màmá náà sì ń jẹ́ mbẹ̀.
Àdúpẹ́ fọlọ́.
Ìyàtọ̀ dé. Àwọn gan ń ṣàdúrà fún Yorùbá Gidi, wọ́n ń ṣàdúrà fún gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àwọn àti gbogbo àwọn tó wà lókè òkun, wọ́n ń ṣàdúrà fún wọn pé ah, àṣà tó ń lè rí báyìí.
Àdúpẹ́. Ẹ bá ń kí màmá bẹ́ẹ̀ bá délé o.
Máa kí wọn.
Ẹ bá ń kí màmá.
Máa kí wọn.
Ẹ mo rántí pé owó tí wọ́n fi ṣọwọ́ ó ń lọ bí ó súnmọ́ mílíọ̀nù 3.
Ah, kò wọ mílíọ̀nù 3.
Bọ̀ ó lé mílíọ̀nù 2.
Ẹ bẹ́ẹ̀ ni, mo ṣàlàyé gbogbo ẹ̀ náà, mo ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe bá mi ṣe gbogbo ẹ̀ náà ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́, mo dúpẹ́ gbogbo àgbáyé o, mo dúpẹ́ bí wọ́n ṣe rántí mi o, mo dúpẹ́. Òkè òkè wọn máa lọ, ẹni wọn ò ní rógun fàsẹ́yìn. Òkè òkè bẹ́ẹ̀ lẹ́yìn náà máa lọ, ẹ̀yin náà máa dá studio tí náà lẹ̀. Gbogbo ìdáwọ́lé bẹ́ẹ̀ máa yọrí ṣe lórúkọ Jésù. Ojú rẹ Ọlọ́run, gbogbo lílọ bíbọ̀ yìí ló máa pamọ́ o. Ẹ ní rógun fàsẹ́yìn láyé yín o. Mo kí yín gidi gan o, mo kí yín o, ẹ ṣeun mi, ẹ ṣeun mi gan o, mo kí yín o, mo kí yín o.
Kí ló kọ yín lẹ́ẹ̀kan sí àti tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn ṣe fún yín?
Adékúnlé Adédìjẹ́ o, owó nu fẹ́ káwọn èèyàn fi ràn mí lọ́wọ́. Mo bẹ̀bẹ̀ nítorí Ọlọ́run ni, Ọlọ́run ò dẹ̀ ní dójú tẹ̀yìn náà. Ní gbogbo ọ̀nà pátá tẹ bá rìn sálànù lè máa bá pàdé. Ẹ wà ní rógun ẹ̀wọ̀n bíi tèmi o, ọmọ yín ò ní rógun ẹ̀wọ̀n o, ìbànújẹ́ ò ní dé bá yín o. Ẹ̀yin iléeṣẹ́ Yorùbá Yorùbá Gidi náà, Ọlọ́run á wà pẹ̀lú yín, òkè òkè lẹ́mọ̀ lọ o.
Yorùbá Gidi.
Very soon náà abáyé láǹṣe studio yín lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ló máa jẹ́ o. Ojú rere àtàánú Ọlọ́run kò ní fi orí kọ̀ọ̀kan wá sílẹ̀. Ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà nílé àti lókè òkun ni mò ń fẹ́. Bí mo ṣe ń gbégbé ayé ń sìn, ó ṣe kinní díẹ̀. Moreover, táwọn èèyàn tẹ̀ tún gbọ́ pé ẹni tó ṣẹ̀ dé látọ̀gbà ẹ̀wọ̀n, in fact wọ́n stigmatize mi, but èmi ni mo ṣáà ń ṣọ́gbé ayé mi gbé pé tí wọ́n bá pè é lábì fúnra rẹ̀, ó yẹ kó pà fún ẹ̀ mọ́ ni. So mi ò kọjá àyè mi rárá. Kò tí ì sí ìyàwó, kò tún tí ì sí ọmọ. Bí mo ṣe wà nísìnyí, èmi náà mò ń dá kó tí mo dá fà, but tí n bá rí owó láti fi establish ara mi, gbogbo nǹkan tó dá tó dá lèmi náà àgbélé ayé ṣe. Ọlọ́run ní gbàgbé yín. Ẹ jọ̀ọ́, account number mi lẹ́ẹ̀kan sí, First Bank ni. Account number mi ni 3157852283, 3157852283.
First Bank ní Adékúnlé Táíwò lẹ́ máa bá lórí ẹ̀. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́, ojú ò ní tì yín o, àbọ̀ Ọlọ́run á dẹ̀ dá lórí gbogbo wa, alákòóbá ò ní kó bá yín o, lórúkọ Jésù Olúwa wa.
Ẹ ṣeun.
Ọlọ́run ló ṣe sá.
Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ á rí.
Àmín o.
Bẹ́ẹ̀ bá rẹ́ni tó ń kọrin àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ á rí, ẹ yá tètè fún un ní nǹkan o.
Bẹ́ẹ̀ ni o.
Nítorí wípé ẹni ó bá rí fìrífìrí àkóbá yóò mọ̀ wípé ayé pé gba.
Bẹ́ẹ̀ ni o.
Àkóbá àdábá, Èdùmàrè kò ní jẹ́ kémi àti yín ó rí o.
Àmín,
Àmín o.
Jésù.
Èdùmàrè. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún lẹ́nìkejì ẹ, tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ tí ń ṣe é fáwọn ó kọ yín lẹ́ẹ̀kan sí Mr.
Délé Akínyẹlé.
Délé Akínyẹlé, ẹ nawọ́ ìrànlọ́wọ́ sáwọn náà, Mr.
Adékúnlé Adédèjì Táíwò.
Wọ́n láwọn nílò ìrànlọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ni o.
Ẹ jẹ́ àwọn tí ẹ wo ìwé kí ni wọ́n kọ fún ìgbà tí ẹ kúrò ní tán máa fi yín sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni Wọ́n ṣe ọmọ Nàìjíríà ṣèrànlọ́wọ́ fún mi gidi gan o.
Nigerian Correctional Service.
Àti sì ṣọ́ọ̀bù náà láìpẹ́ yìí.
Abẹ́òkúta Maximum Custodial Center, Ibara. This is to certify that the bearer Adedeji Taiwo, Adedeji Taiwo lẹ́ ń jẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Èwo tún ni Adékúnlé?
Èmi náà ló ń jẹ́ bẹ́ẹ̀ tí mo fi ṣí account nìyẹn. Adékúnlé Adédèjì Táíwò.
Was in custody at Ibara Custodial Clinic, Special Tribunal, Ibadan. He was in custody for 25 years and granted amnesty pardon by His Excellency, the President of Federal Republic of Nigeria, in furtherance of urgent measures taken towards the speedy decongestion láti lè mú kí nítorí COVID-19.
COVID-19, bẹ́ẹ̀ni.
Nítorí èrò tó pọ̀ pé kí ọgbà ẹ̀wọ̀n lè bá a
Kó free díẹ̀díẹ̀.
Kérò má bàa pọ̀ púpọ̀ lọ́gbà ẹ̀wọ̀n ni wọ́n ṣe ní kàn fẹ̀yìn lẹ́gbà náà.
Bẹ́ẹ̀ni.
Àjẹ́ pé COVID-19 náà, áńgẹ́lì kan ló jẹ́.
Ó ràn mí lọ́wọ́, ó ràn mí lọ́wọ́.
COVID-19 mú palára báwọn kan, ó mú òmìnira báwọn kan.
Bẹ́ẹ̀ ni.
Kò sí bí nǹkan kan bá burú, yóò ní dídá tiẹ̀.
A ní ibi tó dáa sí.
On the 9th, officially on the 9th of April 2020 ni wọ́n ló yẹ but Ọdún 2 tún lé.
ló yẹ iná ti ló ká ti kú bẹ́ẹ̀. 2 tún lé sí i nígbà tí wọ́n ti dọ́dọ̀ wọn.
Àdúpẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè béèrè kan. Lẹ́yìn tí ìjọba bá ti wá mọ̀ pé ẹni yìí kò ṣe tá a fi ṣe tá a fi
Kò ṣẹ̀. Gbogbo ìyà tó jẹun kò dẹ́ṣẹ̀.
Ǹjẹ́ ó ní compensation? Ṣó ní nǹkan kan tí ìjọba
Ẹgbọ́n sọ compensate yín?
Kò sí Compensation kankan.
Sọ compensate yín?
Moreover, àwọn kọ̀ọ̀kan tí wọ́n bá sentence to death, tí wọ́n bá sọ pé appeal filẹ̀, ìtumọ̀ pé appeal filẹ̀ ni pé case tí High Court ti dá pé àwọn dá ẹlẹ́jọ́ kú o, tí àwọn ẹtẹ́ ní appeal pé òun ò gbà ó, tó wá lọ sí appeal yẹn, kò sí compensation fúru ẹni bẹ́ẹ̀ rárá. Tí appeal court bá dẹ̀ ti fìyàn lẹ̀, appeal court sọ pé ẹjọ́ tí High Court dá yẹn, àwọn ò faramọ́ nìyẹn. Sẹ́yìdà tápì bá ti filẹ̀ àbí tí Supreme bá ti filẹ̀, irú àwọn yẹn gan yẹ kó máa compensate wọn, but nínú kò sí compensation rárá.
Gbogbo ìyà yẹn, ìyà sàárà
Sàárà lásán.
Ṣe rí ẹ̀hún ni kẹ́ bá wa rọ prison authority, correctional center. Nígbà tá a máa jáde kó lọ gbẹ́ wọn, wọn ò fẹ́ nìkan kan ní nǹkan kan. Ibẹ̀ wọ́n sì ti fún mi trade test 1 2 3. Táwọn gan mọ̀ pé kí federal government kò tó fún yẹn ní trade test 1 2 3, wọ́n mọ̀ pé iṣẹ́ ìmọ̀kọ́ dójú àmì ni. Bí mi ò tiẹ̀ kọ́ tó ń gbòòrò, ibẹ̀ mo ti wá kọ́ tí mo wá parí ẹ̀. Ibẹ̀ kò sága tí mi ò ṣe ní correctional center ní Ìbàrà, kò sí bẹ́ẹ̀dì, kò sí nǹkan tó jẹ́ fọ́nísọ̀ tí mi ò ṣe. Wọ́n sì fún mi ní train test 1 2 3. Ẹ jẹ́ mọ̀ pé ńgbà tẹ́nì kọ̀ọ̀kan wá fẹ́ jáde, wọn ò fún wa ní pínrín, wọn ò tiẹ̀ fún wa ní irinṣẹ́, wọn ò fún wa ní nǹkan kan. Ó ní kẹ́ ẹ bá wa bá prison authority, àwọn correctional center tọ̀rọ̀, torí ayé ìgbà wa tá a fẹ́ jáde náà, wọ́n yí padà. Prison ni wọ́n ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí President Muhammadu Buhari bàbá wa kí wọ́n tó yí padà sí correctional center. Kò sátúnṣe kankan prison. Wọ́n kàn sọ pé wọ́n tó bẹ́ẹ̀ ṣe ni, kò sátúnṣe kankan tí wọ́n tó ṣe prison. Gbogbo prison kan ó ń burú sí ni.
Bóyá lẹ́yìn ìgbà tẹ́yìn ti kúrò.
Lẹ́yìn ìgbà tá a ti kúrò gan, kò sí, torí àwọn tó ń kúrò ńbẹ̀, àwa náà tó ń lọ, àwa náà tó ń lọ bẹ̀, tá a tún lọ ń wàásù fún wọn.
Mi tiẹ̀ mo lọ preach dáadáa.
Àlọ àdúṣe rí Pásítọ̀ Olújọbí àti bàbá Káyọ̀dé Williams yẹn, àìmọye tí wọ́n ti kó wa lọ sí prison pé ká tún lọ sọ̀rọ̀ ìrírí ayé fáwọn tó wà ńbẹ̀ náà, tá a lọ ń wàásù ńbẹ̀ fún wọn.
Ti lọ ságodi mo ti lọ sábẹ́òkúta.
Bí mo ṣe wà Christian, mo ti good Christian, èèyàn gbọ́dọ̀ mọ good Christian ni mí. Ṣọ́ọ̀ṣì tí mò ń lọ, tí n bá dárúkọ ṣọ́ọ̀ṣì tí mò ń lọ ní ìpàgọ́ tọdún yìí, àyẹ̀sẹ̀ parí ẹ̀ ní lọ́dún yìí ní ìjẹta ni, ní àná Sunday la àyẹ̀sẹ̀ parí ẹ̀.
Òun ni kẹ́ ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
Inú mi dẹ̀ tún dùn pé tún bá mi lélẹ̀ ní ká ní mo ríṣẹ́ tí mo lọ ṣe láàárọ̀. Bí mo ṣe ń wọlé, mò ń wẹ̀ tí mo ti la gbórin gan ni mo ń wẹ̀ lọ́nu orí kọ́ọ̀lù brọ́dà mi.
Kẹ́ ẹ bá wa bá pé tẹ́ rí kẹ́ ẹ bá wa bá pé.
Ṣé ó túmọ̀ sí bí wọ́n ṣe kọ́ yín iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ jáde, ó yẹ kán lè Fáwọn kan.
Ó yẹ kí wọ́n fún wa ní irinṣẹ́. Wọ́n ò ìtẹ́rí, wọn ò fún ẹnì kankan, ṣùgbọ́n àwọn irinṣẹ́ ìwà lọ́wọ́ federal government. Bá a ṣe jáde, ó yẹ kí wọ́n fún wa, kí wọ́n tiẹ̀ fa ní nǹkan kan pé ẹ̀yin pípù yìí o, láti iye ọdún báyìí o, ẹ lọ́ máa gbégbé ayé ọ̀tun o. Gbogbo ẹ̀ ń burú sí ni. Nígbà tá a lò 27 years lọ́gbẹ́ ẹ̀wọ̀n tí o sì nǹkan kan, tí bá ṣe pé ẹ̀yin tó lọ ń lò báyìí fún mi láti jẹ́ èèyàn, olúwa kan lọ mọ́ rìn káàkiri ìgboro ayá wèrè. Ẹ̀yin lọ́lọ́ ń lò fún mi. Bẹ́ẹ̀ náà rí bẹ́ẹ̀ ti kọ́kọ́ dọ́dọ̀ mi, ẹ wò bí mo ṣe rí, ẹ wò bí mo ṣe rí. Ẹ̀yin lọ́lọ́ ń lò fún mi láti rà mí padà àtàwọn ọmọ Nàìjíríà. Tí ẹ bá gbé mi jáde báyìí ní ìta ló fẹ́ mọ̀ pé ìyà ń jẹ mí, pé nǹkan báyìí lè ojú mi rí prison, pé ìyà ìmọ̀dí mo jẹ. Tí ẹ bá ti pẹ́ ẹ̀yin, tí ẹ bá ti pẹ́ ẹ̀yin tó lọ ń lò fún mi, ebi tí ebi ẹ̀yin gan rí mi lónìí, á ẹni ìyípadà rere ó ti dé bá mi. Ṣé bí wèrè kọ́ mo ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí ẹ mú ìrọ̀dọ̀ ya, ibẹ̀ máa ti gbò wá láàárọ̀, ibẹ̀ máa ti máa bá wọn dé kára. Gbogbo àti mo dé tí ò sí nǹkan kan, ẹ̀yin lọ́lọ́run lò fún mi.
A dúpẹ́ fọlọ́run.
Pẹ́ ní fọlọ́run.
Fọlọ́run. Ẹ bàbá, nínú epo tí wọ́n nínú owó táwọn náà fẹ́ fi ra epo sọ́kọ̀, ẹ jẹ́ káwa náà.
Ó dá bẹ́ẹ̀ o. Ah, ojú ò ní tì yín.
Ẹ ti gan sa, ojú ò ní tì yín,
Mo appreciate o, ẹ ṣé o, ẹ ṣé, ojú ò ní tì yín, ẹ ṣé o, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ̀yin lẹ́jẹ̀ ń jẹ́yàn Ọlọ́run ọba, ẹ̀yin ni o.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì táwọn pàdé, ire o.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.